Tẹ́ bá fi lè ṣe iṣẹ́ mẹ́rin kan tí ń bẹ ní tí màá gbé wá wájú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n fẹ́ lápẹẹrẹ kan o.
Èmi ò ní parọ́. Ní táwọn kan fi ń parọ́ fáwọn ènìyàn nìyẹn. Ní tí Bíbélì bá máa ṣe, jẹ́ káwọn èèyàn mọ̀ pé Bíbélì ló ṣe lè. Ní tí ewé àtegbò bá ṣe, kò ń ṣe agbára ẹ̀ ló fi ṣe. Lúùkù nínú Bíbélì, olóògùn ni. Olóògùn, ṣèbí ìwé Lúùkù là ń kà yìí.
Bẹ́ẹ̀ni.
Olóògùn ni Lúùkù. Á parí ògùn tán, ìyẹn ò ní kí Jésù má tẹ̀lé, kó má kó lé. Kó lé.
Jésù kò fi Lúùkù ṣeré, ọfọ́ fún
Ẹ bàbá mi, kò fi ṣeré.
Ẹ má bínú. Ọ̀dà ẹni tí wọ́n bá wá tì í tó bá ní court case ńkọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà, wọ́n ní court case.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ọlọ́run tó máa yẹ court case tí ó yẹ dànù?
Bẹ́ẹ̀ni sà.
Bí ìbò?
Ní bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tọ̀dọ̀ mi, méjì ló dá mi lójú.
Bí ìbò?
Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń pe kinní kan ní commanding sense. Ẹ sà, ohun tí ẹ bá ti sọ nípa ẹ̀, àrí bẹ́ẹ̀. So ó ní bẹ́ẹ̀ mi ṣe ń lò fún case yẹn. Orúkọ ẹni yẹn àti ti ìyá ẹ̀ ni mo need. Ó ní candle kan tí mo máa ń lò pẹ̀lú ẹ̀. Ẹ sà, mo ṣe fún ẹnìkan ní ọ̀rẹ́ yìí sà. Ìyẹn wọ́n tì má lé ni o, ọ̀rọ̀ kò tí ì di ọ̀rọ̀ ní kóòtù lọ. Wọ́n tì má lé ni o, kò gbà kí ọlọ́pàá yẹn mú o wá sákàkiri, wọ́n sákàkiri. Mo ní kó fira ẹ̀ lẹ̀ kí wọ́n arrest ẹ̀. Ah, ó ní case ńlá mà ní. Mo ní jẹ́ kí wọ́n arrest ẹ̀. Bọ́n ṣe arrest ẹ̀ náà, wá pè pé wọ́n ti mú òun, wọ́n ti gba fóònù lọ́wọ́ òun. Ẹ sà, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló bọ́ta. Bó ṣe bọ́ta báyìí, ó lóun fẹ́ mọ wòlíì yẹn.
Mo jẹ́rìí yín.
Tó bá jẹ́ case tó ti jẹ́ kóòtù, tó ti jẹ́ case pé a wà lórí case, orí bẹ́ẹ̀rì la parí ẹ̀ sí.
Orí Orí bẹ́ẹ̀rì.
Orí bẹ́ẹ̀rì. Ẹ sà, kó fi sẹ́nu bàtà bá parí ẹ̀ tán, kó lọ. Ẹni tó bá fẹ́ lò ó, àbí bóyá ẹni tó ní case o, tàbí ẹni tó bá fẹ́ lọ ní àti ìpàṣẹ ìlọsọ̀hún, tó bá débẹ̀ kó jókòó. Àìfọ́hun ní tipẹ́pẹ́, gbogbo wọn á pẹ̀jẹ̀ kú ni.
Bàbá, ṣé ẹni ṣé ẹ máa pọ̀jẹ̀ máa pọ̀jẹ̀ yìí, èmi náà iṣẹ́ yẹn, bàbá, ṣé ẹni iṣẹ́ tẹ̀ sọ yẹn, ẹ bá gbé kámẹ́rà sójú mi, mo kí wa. Ṣé irú àwọn èèyàn báyìí, a máa treat wọn privately ni, a kì í treat wọn publicly. Kì í ṣe gbogbo èèyàn ni wọ́n lè lórí ọ̀fẹ́ láti mọrú bàbá báyìí nípasẹ̀ wa.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Èmi ò ní parọ́. Ní táwọn kan fi ń parọ́ fáwọn ènìyàn nìyẹn. Ní tí Bíbélì bá máa ṣe, jẹ́ káwọn èèyàn mọ̀ pé Bíbélì ló ṣe lè. Ní tí ewé àtegbò bá ṣe, kò ń ṣe agbára ẹ̀ ló fi ṣe. Lúùkù nínú Bíbélì, olóògùn ni. Olóògùn, ṣèbí ìwé Lúùkù là ń kà yìí.
Bẹ́ẹ̀ni.
Olóògùn ni Lúùkù. Á parí ògùn tán, ìyẹn ò ní kí Jésù má tẹ̀lé, kó má kó lé. Kó lé.
Jésù kò fi Lúùkù ṣeré, ọfọ́ fún
Ẹ bàbá mi, kò fi ṣeré. Bẹ́ẹ̀ni.
Torí tí bá ti fún yín níṣẹ́ mẹ́rin pánpánpán tó ti pé mẹ́rin tí mo ti pé gbogbo ẹ̀dọ́ sí márùn privately lọ́rọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
A ti mọ̀ wípé ọ̀rọ̀ yín sọ̀rọ̀ public mọ́, ọ̀rọ̀ privately ni. Àbí kí lẹ́ni mo sọ? Ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, kì í sọ̀rọ̀ gànràngànrà mọ́.
Tí ó bá jẹ́ pé tẹ̀sán ló mú ẹni yẹn sà, ẹni kí obìnrin wà nínú yàrá, kí n dán iṣẹ́ yẹn fún, kó padà lọ bá ẹni yẹn sùn. Orí ibi tó bá ti lò yẹn ni kó wọlé.
Ní tẹ̀sán?
Tẹ̀sán. Ọmọ rí gbá ni sà.
Kì í rí jókòó.
Kì í rí dìjókòó. Ọmọ rí gbá ni.
Torí èmi gan fúnra mi, mi ì kọ́kọ́ nígbàgbọ́ nínú èèyàn. Ṣùgbọ́n as time goes on, mo máa nígbàgbọ́ tí n bá ti ń rí i pé ẹni yẹn ń ṣe nǹkan tí mo fẹ́, pàápàá jùlọ tí àwọn èèyàn ń pè mí pé àwọn like ẹni, àwọn fẹ́ràn ẹni yìí lóòótọ́, kò gbèrò dání. Bàbá, tá a bá wò dáadáa, níbo lẹ ti jogún agbára? Ó ní ibi tí mò ń lọ o, torí ọ̀pọ̀lọpọ̀ tí bá ń wò wá, ẹlòmíì lè mọ̀ yín mú pé ṣé èyí kékeré tí ń bẹ wájú mi. Ọmọ kan bẹ ní Lagos State, wọ́n pè ní Samuel Ewéńjẹ. Ọmọ yẹn máa jẹ́ 7, 8 years old lọ́dún.
Èmi ni mo gbé jáde ọmọ yẹn, èmi ni mo gbé ọmọ yẹn jáde. Ṣùgbọ́n òtítọ́ tó wà nínú iṣẹ́ wa, àwa máa ń dì í mú. Bàbá, ṣe rí, lákọ̀ọ́kọ́ mo lè ṣe débi wípé mi ì tí ì sọ pé káwọn èèyàn wọ́n sáré máa pè yín. Mo fẹ́ káwọn èèyàn fi nǹkan bíi méjì mẹ́ta káwọn kan fi dán yín wò náà, torí iṣẹ́ tí ó bá tí ì ní confirmation nínú. Ẹ má bínú pé mò ń fojú rò bẹ́ẹ̀ o.
Ẹ má sọ.
Ṣé ẹ mọ̀ pé mi ò mọ̀ yín? Àwọn tẹ́ ẹ ti ṣiṣẹ́ fún náà pè mí. Àwọn èèyàn tí wọ́n ti rí yín rí, àwọn èèyàn ni wọ́n pè mí. Wọ́n ní ẹnìkan wà o, pé kí n má fi bó ṣe kéré ní ọjọ́ orí wo o, ní Lúùkù, kí n má fi yẹn wo o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ti ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Bàbá, tó bá jẹ́ wípé kò ní rí bẹ́ẹ̀ mọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ báyìí, torí ètò wa ó gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan dání. Lákọ̀ọ́kọ́, ó hard kẹ́ tó rí lórí ètò mi kí n tó gbé pásítọ̀ tàbá àfà. Kì í sábà wọ́pọ̀ lórí ètò mi. Àwọn tó máa ń wọ́pọ̀ jù làwọn oníṣẹ̀ṣe. Kí ló sì fà á? Ìṣẹ̀ṣe, inú ìṣẹ̀ṣe náà bí èmi sí, torí ẹ̀ ló jẹ́ pé àtìgbà yẹn mo ti ń gbé ìṣẹ̀ṣe lárugẹ. Bàbá, tó bá jẹ́ wípé irọ́ ní ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, bàbá, ẹ jẹ́ kí n mọ̀ báyìí, torí ẹnìkan ò ní tànyàn. Tó bá lọ fẹ́ tànyàn, ara ẹ̀ ló ń tàn. Bàbá, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Nínú ọ̀rọ̀ yín làwọn yóò ti náwó mú yín wípé ẹni ìyàwó fẹ́ràn yín. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ẹ bá ń dárúkọ yín.
Orúkọ mi ni Wòlíì Ọlájésù, ṣùgbọ́n orúkọ tí a sọ mí òun ni Adébánjọ, ọmọ Ìtíolú. Láti kékeré ni Ọlọ́run ti ń lò mí, ṣùgbọ́n mi ò kà á sí. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń dàgbà díẹ̀díẹ̀, mo rí pé agbára yẹn ń develop. So mo lọ school, everything dàrú. Mo wá lọ tọ̀ daddy mi lọ pé ó dà pé mi ò fẹ́ lọ school yẹn mọ́, pé gbogbo ọ̀nà mi ti dàrú. So daddy mi ló jẹ́ kó yé mi pé ṣé èmi ni nínú àwọn ọmọ tí òun bí, pé wọ́n ti sọ ìran yẹn pé ọmọ nǹkan yóò lọ, ó máa lọ school, ọ̀nà ẹ̀ máa dàrú, pé àgbà wòlíì lọmọ yẹn, pé tí òun bá ti dá ọmọ yẹn mọ̀, kó o mú lọ sí ọ̀dọ̀ wòlíì tó gbóná kó wọ́n lè train ẹ̀. So ọjọ́ yẹn ni daddy mi sọ pé òun ò mọ̀ pé èmi. So bí wọ́n ṣe mú mi lọ sí ọ̀dọ̀ ọ̀gá tí ó train mi nìyẹn. So mo ní ọ̀gá tí mo gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀.
Ta lọ̀gá tó train yín?
Láyíwọlá Ọláàdúà.
Ìlú wo ló wà?
Ó wà ní ìlú Ọ̀rẹ́ yìí náà níbọ̀ ní Ọlọ́wọ́.
Tẹ bá wò dáadáa, bàbá, ìyá tó pè mí, ẹni tó pè mí fún yín, ó lẹ gbéṣẹ̀ṣe dání.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi yẹn parọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín.
Kíyẹn gbéṣẹ̀ṣe dání kò túmọ̀ sí wípé kọ́ mọ́ ṣiṣẹ́ Olúwa. Because ọ̀tọ̀ lẹni tí ń parọ́ tó gbéṣẹ̀ṣe dání, tó wá fi ń parọ́ pé òun ò gbé dání. Ẹ máa ráwọn pásítọ̀ míì, ẹ máa ráwọn àáfàá míì, ẹ máa ráwọn oníṣẹ̀ṣe míì tó jẹ́ pé irọ́ ni wọ́n máa ń pa. Bàbá, ẹni yẹn kọ́ yín ní iṣẹ́ babaláwo, àbí irúṣẹ́ wo náà kọ́ yín?
Ẹ ṣé daddy. Iṣẹ́ wòlíì ni mo gbà lọ́wọ́ wọn. Ẹni tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe fún yín kò parọ́.
Bíi ti bò ó?
Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń develop nínú iṣẹ́ yẹn, á ìyà máa jẹ mí o. Mo jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyà débi pé church àkọ́kọ́ tí mo kọ́kọ́ dálẹ̀ kò dúró, ìyẹn lóòkìtì pupa. So church lẹ́kejì tí màá dá sílẹ̀, ìyẹn ní Ìjẹ̀bú Òde, the same thing náà kò dúró. Mo padà lọ sí Èkó, mo dá ẹlẹ́kẹta sílẹ̀. Gbà tí ìyà wa dé orí ẹ̀ ní ẹlẹ́kẹta yẹn ni àwọn oníṣẹ̀ṣe yẹn wá pè mí, tí wọ́n wá fà mí mọ́ra pé àfi tí mo bá wọ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ ògbóni ni. Ó dìgbà tí mo bá lè wọ ẹgbẹ́ wọn yẹn kí nǹkan kan tó lè jọra. Ìyà yẹn pọ̀. Mo wá mo wọ mo wá mo bá wọn rìn lóòótọ́. Gbogbo nǹkan tán ní kí n ṣe, Mo ṣe, mo bá wọn rìn, mo di ọmọ ẹgbẹ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ó tó àwọn àkókò kan, ìyà tí ó ń jẹ mí tẹ́lẹ̀ yẹn ó kéré.
Bíi ti báwo?
Lára ìyà tó tún ṣẹ̀ṣẹ̀ tó wá ń jẹ mí. Ah, mo di ọ̀tá mi di wèrè. Ìyàwó mi wà ní inú oyún gbà yẹn. Mo wá dẹni tó ń tọrọ owó káàkiri. Mo dẹni tó ń tọrọ owó káàkiri. Wọ́n á ṣe débi pé ₦5 ò gbọ́dọ̀ sí lọ́wọ́ mi. Ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ, ó tún fi operation bímọ tí mo ń sá káàkiri. Nígbà tí ó wá tó àkókò tí ò sí ìrànlọ́wọ́, mo wá padà, mo wá gbé Báíbù dání, mo wá sọ fún Ọlọ́run. Mo ní gbogbo nǹkan tí mo gbà gẹ́gẹ́ bí agbára tí mo gbójúlé, ó dójú tì mí. Mo ní bí ìwọ Ọlọ́run bá wá dójú tì mí, á jẹ́ pé mi ò sìn ẹ́ mọ́. Àwọn agbára tó dójú tì mí yẹn, látòní lọ, mo kọ̀ wọ́n sílẹ̀. Bàbá, mo ní ifá, mo kọ̀ sílẹ̀. Gbogbo àwọn tó jẹ́ ìṣẹ̀ṣe yẹn, mo kọ̀ wọ́n sílẹ̀. Mo wá na Báíbù yẹn sókè: bí o bá lè gbà mí, ìwọ ni màá sìn. Ṣẹ́rí àtìgbà yẹn ni Ọlọ́run ti wá ṣe tí ìyanu wá ń ṣẹlẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Kò ṣe pé bóyá ó ti wà òkè náà o, but gbogbo àwọn ìyà yẹn, mo rí i pé ó kúrò lára mi. So ìdí nìyẹn. Ìyá tó sọ nípa ìṣẹ̀ṣe yẹn kò parọ́, èmi mo ṣe àlàyé fún wọn díẹ̀. So kò sí nǹkan tó ń ṣe nípa ìṣẹ̀ṣe tí mi ò mọ̀. Tó bá jẹ́ nípa ewé àti egbò, Ọlọ́run jogún ẹ̀. Èmi ò ń dúró pé bóyá ká tún sọ pé bóyá ewé yìí là ń lò fún ewé yìí. Ọlọ́run kan lè fún mi ní agbára yẹn ni. Bí ẹ bá wọnú Bíbélì, nínú ìwé Exodus 3 verse 3, Exodus yẹn 3 yẹn 2 to 3, ẹ rí wípé áńgẹ́lì yẹn farahàn Mósè nínú igbó. So iná yẹn wá ń jó nínú igbó yẹn, gbogbo koríko tó wà nínú igbó yẹn kò dẹ̀ jó. Mósè wá farabalẹ̀ láti wo ìran yẹn. Bàbá, agbára ń bẹ nínú ewé àti egbò. Ẹni tí ò bá mọ̀, òun ni ò mọ̀. Ọlọ́run fẹ́ jẹ́ kí Mósè mọ̀ pé nínú ewé àti egbò yẹn, nǹkan kan wà ń bẹ̀. Àìka Bíbélì dé ojú ẹ̀ ló fà á tí àwọn ènìyàn ò mọ̀ pé agbára wà nínú ẹ̀. Ṣe rí nínú ewé àti egbò yẹn, nínú ìwé Ìfihàn, that is 22 verse 1, so ẹ rí ohun tó sọ níbẹ̀ náà nípa ewé àti egbò. Ó ní ewé rẹ̀ sì jẹ́ ìmúláradá fún gbogbo orílẹ̀-èdè. So bí ó ṣe rí nìyẹn, bàbá.
Ewé rẹ̀ jẹ́ ìmúláradá
fún gbogbo orílẹ̀-èdè.
Ẹ jẹ́ ká wá máa ṣàlàyé ní kọ̀ọ̀kan kó lè bàjẹ́ yé gbogbo wa pátápátá.
Yes, sir.
Nígbà tẹ́ fẹ́ tẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀,
Bẹ́ẹ̀ sir.
kí ló mú yín lọ darapọ̀ mọ́ Ògbóni?
Ní ìgbà yẹn, mo ti sọ síwájú, bí ènìyàn bá ń ṣe tó ń dún, ó máa rò pé agbára òun ni. Ní gbogbo ìgbà yẹn sà, tí mo bá rí báwo ni kí n ti pè, tí mo bá rí pépà, máa pè ní owó, kò sí nǹkan kan. So àwọn ènìyàn wá pè mí pé ibí yìí ni ìyanu wà. Tí mo bá gba nǹkan yìí, tí mo bá join wọn, changes máa dé. Lóòótọ́, mo dẹ̀ fara mo join wọn, gbogbo tán ní kí n ṣe, mo di member. Ṣùgbọ́n nígbà tí mo wá wọnú wọn tán sà, ìyà tí mi ò jẹ rí ẹ̀ sà, mo wá padà wá ń jẹ.
Irú ìyà wo lẹ̀ ń jẹ?
Ní gbogbo ìgbà yẹn sà, mo ní bàbá kan sọ́rọ̀ yìí. Bàbá yẹn, òun náà gbó, ó try. Bàbá yẹn ó mọ ká bá sọ pé èèyàn monitor èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́. So bàbá, bí nǹkan ṣe ń rí tẹ́lẹ̀ kò mà rí bẹ́ẹ̀. Gbogbo àwọn customer tó ń wá sọ́dọ̀ mi, wọ́n mà ti já, kò mà séèyàn kankan, mi ò mà rówó mọ́, problem máa ń ṣẹlẹ̀, ìṣòro máa ń dé. Bàbá ní, "Ok, lọ mú Bàbá yẹn náà ó tún gbó, ó ní kí n lọ mú màrìwò ọ̀pẹ kí n ta bí àwọn blọọkì ọ̀nà ni. Ó sáà fún mi láwọn iṣẹ́ yẹn. Mo sì ní kí n ṣe confam dẹ̀ ní iṣẹ́ yẹn, mo ṣe. Bàbá ní mo ṣe iṣẹ́ yẹn pé kò sí problem pọ̀ náà máa là. Bàbá ó tún wá ń le sí ni. Mo ní iṣẹ́ kan tó wà lọ́wọ́ mi ní ìgbà yẹn, family house wọn ó dàrú, kò sí wòlíì tó máa débẹ̀ láti gbàdúrà fún wọn. Wọ́n á gbá etí wòlíì yẹn láláì mọ ẹni tó ń gbá wọn létí níwájú Ọlọ́run àti ènìyàn. So bí wọ́n ṣe wá débẹ̀, mo gbàdúrà successfully, kò sẹ́ni tó lè gbá mi létí, tó gbá mi létí. So ó wá jẹ́ ìyàlẹ́nu fún wọn pé ṣé a rí wòlíì tó lè wá síbí tó máa gbàdúrà tí nǹkan yẹn ò ní gbá létí? Mo gbàdúrà, mo dẹ̀ sọ nǹkan tó wà ńbẹ̀ fún wọn. Owó tí mo fi lọ síbẹ̀ wọ́n san, owó tí mo fi padà wọ́n san, wọ́n gbà kẹ́ nọ́mbà mi, ọjọ́ báyìí náà máa san owó yẹn fún mi. So ìgbà tí mo wá parí iṣẹ́ tí bàbá yẹn ní kí n ṣe yẹn, another person òun ló lọ ṣiṣẹ́ yẹn tí kò lè lọ bí family wọn láti lọ gbàdúrà, wọ́n kàn pé ń ta ni, bóyá ó lè ṣiṣẹ́ fún wọn, bóyá ó gbá wọn ni. So àwọn kí yẹn wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 tó wá di pé ọ̀nà yẹn dí. Mo fẹ́ máa di pé kéèyàn máa tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀. Òun ló wá mú mi wọlé lọ́jọ́ yẹn. Mo wá gbé Báíbù mi báyìí: Olúwa, mo fẹ́ padà sí ọ̀dọ̀ rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi sọ fún mi pé láti kékeré náà ti sọ àsọtẹ́lẹ̀ mi pé àgbà wòlíì lọmọ yẹn. So mo wá túrò pé èmi tí Ọlọ́run ti yàn nígbà tí mi ò tí wá sáyé, sí èmi náà ni mo tún ń wọ bí wọ bí wọ bí sàn. So bí mo ṣe wá padà gbé báìbù yẹn lọ́jọ́ yẹn, mo wá bá sọ̀rọ̀. Gbogbo àwọn ibi tí mo wọ̀ lọ, wọ́n dójú tì mí. So bí ìwọ Ọlọ́run ò bá dójú tì mí, ìwọ ni màá máa sìn.
Nígbà tẹ wà nínú ẹgbẹ́ ògbóni?
Bẹ́ẹ̀ sà.
Ògbóni wo lẹ darapọ̀ mọ́ gbà yẹn?
Ah, mi ò tiẹ̀ fẹ́ rántí wọn mọ́, bàbá.
Ẹjà ni?
Àjà.
Ìgbà tẹ fẹ́ kúrò ńbẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ bá wọn pa ẹ̀ṣẹ̀ mọ́, torí ẹ mọ̀ gbọ́ ó ṣòro ó ṣe, ògbóni ṣòro ó ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn ún ṣe, ògbóni dùn ún ṣe o. Ìkànnì méjèèjì ni.
Ẹ ṣé bàbá. Ó ní ìpele tí ènìyàn máa dé nínú ògbóni tó bá fẹ́ padà tí kò ní lè padà mọ́. Ìpele yẹn náà ń pè mí fún tí mo fi ń dọ́jì tẹ́lẹ̀ tó wọ́n ní kí n wá gba oríta.
Oríta.
Oríta yẹn ni pé tẹ́ bá ti ṣe gbogbo nǹkan tí wọ́n ní láti ṣe tán, bóyá Ṣàngó ni ẹ, wọ́n á wo nǹkan tí ẹnìyẹn bá yà láti fún, tó bá ti lè gba oríta yẹn, kò lè lọ wájú, kò lè lọ ẹ̀yìn mọ́.
Ẹ bá lẹ́ẹ̀ṣẹ̀ mọ́, kò ṣeé ṣe, ẹ mọ̀ dára yín padà.
So oríta yẹn lèmi ò gbà, torí ẹ̀rí yẹn ń jẹ́ mi nínú ọkàn. Ìgbà míì máa sùn kó tó di pé mo padà pé mi ò ṣe yìí. Mo sùn ni, mo rí àwọn àgbà mẹ́ta, àgbà mẹ́ta, irùngbọ̀n wọn tó báyìí, ó funfun. Wọ́n wá ń nawọ́ sí àwọn ènìyàn, ìwọ ni àánú kan lé ní o. Wọ́n á ń gba ọwọ́ àánú yẹn sí. Wọ́n ṣètò àwọn èèyàn mẹ́rin, ó wá kan ọ̀dọ̀ mi. Bí mo ṣe kúnlẹ̀ pé bàbá, èmi ni. Bí ìyẹn ṣe nawọ́ sí mi báyìí, ah, ó ní o ti kọlà. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó kàn mí orí ni. Wọ́n dẹ̀ tún, wọ́n dẹ̀ padà. So ìgbà tí mo jí yẹn, òun ni ìwárìrì yẹn wá mú mi tí mo fi wá gbé Bíbélì, tí mo fi wá bá Ọlọ́run sọ̀rọ̀. Láti òní lọ, ọwọ́ ni màmá sí.
Ṣùgbọ́n gbà tí ẹ wá kúrò nínú ẹgbẹ́ ògbóni, ṣé wọ́n máa dà yín láàmú?
Láéláé.
Wọ́n á padà pè yín?
Láéláé.
Wọn kàn rí yín mítìn mọ́ náà ni?
Wọn ò pè mí. Ó ní àjọ, ó ní ẹnìkan tájọ wà dáadáa. So yẹn tó bá ṣe ń lọ nígbà yẹn, a máa ṣàlàyé fún mi. So mo dẹ̀ ti ṣàlàyé fún náà. Ó ní kò síbi tí Ọlọ́run ò sí o, nítorí ó sáà ṣàdúrà fún mi. So,
Ó ti tọ́dún mélòó báyìí?
Kò tí ju 4 years.
Tẹ kúrò nínú ògbóni, ìgbà tẹ wá lọ gbà fáńkọ, ìgbà tẹ kúrò nínú ògbóni tán lẹ gbà fà?
Láéláé, ìyẹn gángan ni mo tiẹ̀ fi bẹ̀rẹ̀ gbogbo nígbà gba ẹ̀sà tí mo bá sọ ìyà tí mo jẹ láyé. Ìyẹn gángan ni first thing.
Kó tó di pé ìyẹn tẹ̀lé gbogbo ẹ̀, mo gbábì kan gbá gbogbo ẹ̀ sí, kò ní ìrànlọ́wọ́ kan fún mi. Lóòótọ́, ẹlòmíì gbà, ayé ẹ̀ ń yí padà. Ẹlòmíì gbà, gbogbo nǹkan tó dáwọ́lé ó succeed, ṣùgbọ́n tèmi ń kó bá mi ni.
Torí pé kò bá ìlànà yìí.
Kò bá ìlànà mi.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò ó, ẹni ẹgbẹ́ ògùn lọ́wọ́ pọ́nbélé, ewé àtegbò.
Ó dájú díẹ̀.
Bíi ti bò ó díẹ̀ bò ó.
Ṣé rí ìdí tí mo fi sọ pé díẹ̀ ni pé mi ò lè máa sọ pé mo gbé ògùn dání, Bíbélì ni mo gbé dání, ṣẹgbọ́n sà? Ṣùgbọ́n nípa ewé àti egbò, Ọlọ́run ò kọ́, so ó wà nípa ayé tiẹ̀. So Ọlọ́run tó pè mí, òun náà ló dá ewé àti egbò fún lílò.
Ọ̀dà, lára àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe tọ́lọ́run ti lò yín fún, yóò ti tó bíi mélòó?
Bẹ́ẹ̀ni. Ah, ó ṣe díẹ̀ sà.
Ó pọ̀ díẹ̀.
Ó ṣe díẹ̀.
Kí ni ìtumọ̀ kó ṣẹ́ díẹ̀? Pọ̀ díẹ̀.
Ó ó pọ̀ díẹ̀ yẹn náà.
Ọ̀dà, tá a bá wá wò ó, èwo ni Ọlọ́run tọ́lọ́run ti lò yín fún tẹ́ ẹ lówé àtegbò fún tó sì ṣiṣẹ́?
Tí mo lo ewé àtegbò fún tó dẹ̀ ṣiṣẹ́. Ní àkọ́kọ́, ṣé gbogbo ẹ̀ ìmíì ó lè má jẹ́ egbò, kó jẹ́ ewé. Ewé kan, bọ̀bọ́ kan, ọ̀rẹ́ mi kan wà, ayé ẹ̀ ti wá sọ pé mi ò mọ bí mo ṣe lè sọ, kò jẹ́ èèyàn.
Gbogbo nǹkan ti bẹ́ dàrú.
Ó ti dàrú. So mo wá pè é pé kó wá sọ́dọ̀ mi, mo wá fún ní iṣẹ́ yìí, ewé mẹ́ta sí mẹ́rin ni mo wá ṣe papọ̀, mo wá fún un ṣe sínú pẹ̀fún fún un. Tó bá ti ń lò, gbogbo àwọn tí ó ti kọ̀ ẹ́ sílẹ̀ wọ́n máa ń tẹríba, táwọn máa wá ẹ, wọ́n máa pè ẹ́ lọ́tún, pè ẹ́ lósì, kó gbàgbọ́. Tó gbà tí mo wá ṣe, tí mo wá fún un pé kó lò ó, torí òun náà ó ń ṣe bí ìránṣẹ́ Ọlọ́run dẹ̀dẹ̀ ẹ sà, gbogbo àwọn tó jẹ́ kọ́sítọ́mọ̀ mi, ọ̀dọ̀ ẹ̀ náà ń lọ.
Ẹ fi ewé ọwọ́ yẹn fi ṣe diversion.
Ọ̀dọ̀ ẹ̀ náà lọ.
Diversion lẹ́sìn.
A dẹ̀ wà nínú ilé kan, ọ̀dọ̀ mi ló ń gbé. Tó bá ti di alẹ́, òun á padà wálé, torí àwọn ò mọ ibi tó ń gbé. Tó bá ti di alẹ́, wá wá ṣàlàyé fún mi pé, "Bàbá, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lẹ́nu o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lẹ́nu o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lẹ́nu o." Àwọn á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ mi. So ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́kejì tí mo rò sí, ṣé rí tí a bá sọ pé ènìyàn ń jalè, pé ó ń mú nǹkan, pé kó má, wọn ò dẹ̀ fẹ́ kí ẹni yẹn mú nǹkan kan yẹn mọ́ láéláé, tí traces yẹn ò dẹ̀ ní fi ṣẹlẹ̀ mọ́. Ó wà tí mo dẹ̀ ti ṣe fún èèyàn tó dẹ̀ rí bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́kejì.
Ṣe méjì.
Ẹlẹ́kẹta, bí iṣẹ́ ènìyàn bá dàrú tí kò sí àtúnṣe, tí bí pé ènìyàn ti rò nínú ọkàn ẹ̀ pé kò sí àtúnṣe, bí pé àwọn ibi tó ti lọ. Ẹnìkan wà ní Ìjẹ̀bú Òde, ọmọ ìlú tuntun ni. Ó lọ gba installment mọ́tò, ó kún 80,000 tó máa fi sanwó mọ́tò yẹn tán. Ẹni tó ní mọ́tò yẹn, ó ń wá káàkiri láti gba mọ́tò lọ́wọ́ ẹ̀, torí kò sí owó kankan fún láti balance mọ́tò yẹn mọ́. So ọ̀gá tó gbé mọ́tò fún ẹni yẹn, ó ń wá káàkiri láti gba mọ́tò yẹn, torí ó dàbí pé wọ́n ti da òkúta sínú mọ́tò yẹn, kò sẹ́ni tó wọnú ẹ̀. Ó dẹ̀ fi ń ṣe commercial náà. Wá mú wá bá mi, mo wá ṣe iṣẹ́ yẹn fún ẹ sà. Ó wá ní on the 15 of November. Mo sọ fún pé mo ń wo iṣẹ́ ńlá kan níwájú ẹ̀ tó fẹ́ gbà, tó dẹ̀ máa san owó mọ́tò yẹn. Gbà tó máa pé 15 December sà, ó sanwó mọ́tò yẹn, ó ra mọ́tò mi, ó di olówó sà. Tí ìyanu yẹn ṣẹlẹ̀, kò ń ṣe mi ò, Ọlọ́run. Ó di olówó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà. Àwọn tó ti travel out tí Ọlọ́run ti gba ọwọ́ mi ṣiṣẹ́ fún wọn, mi ò kò níye. Ìyá kan wá mú wá sọ́dọ̀ mi ní airport lẹ́kọ̀ọ́, ọjà ẹ̀ ò lọ, everything.
Ẹ sàmú ọṣẹ ni, àwọn ọṣẹ ni mo fún. Within, ẹ sà, kò pé 15 days, ó gbé Lexus Jeep wá bá mi. Ó wá ń wò mí pé ṣé mo ju bí mo ṣe wà ẹ lọ. The only thing tí mò ń kàn ń observe nínú àwọn nǹkan yẹn ni pé bóyá kò ń ṣe mí mò ń ṣiṣẹ́ yẹn. So nǹkan tí mò ń wò náà ni.
Ìyá tó sọ fún mi, ó sọ̀rọ̀ nípa ẹni tí wọ́n di oyún mọ́ nínú.
Bẹ́ẹ̀ ni sà.
Bó lẹ ṣe ṣe?
Ẹni tí wọ́n de oyún mọ́ nínú yẹn, kò síbi tí wọ́n dé, àwọn àgbà náà ń rí níbẹ̀ pé ó wà ń di oyún yẹn. Bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, bí wọ́n ṣe ṣàlàyé fún mi tí mo ní ìyá wọn ti de oyún mọ́, àwọn àgbà ló dẹ̀ de oyún yìí, ṣùgbọ́n ó máa bì. So ìyá gan ò gbàgbọ́. Mo wá sọ fún ìyá yẹn, jẹ́ ká wá nǹkan báyìí, wá nǹkan báyìí. Àwa nípa ewé àti egbò yẹn, bàbá, ibi tí wọ́n dè mọ́ wọn tu.
Ẹni tán di oyún.
Ibi tí wọ́n dè mọ́.
Oyún ọdún mélòó ni?
Oyún yẹn ó ti lé ní, ó kù díẹ̀, ó kù oṣù kan kó pé ọdún kan ni, kò ń ṣe ohun tó sì pọ̀. That is 11 months. Kò tí pọ̀, ṣùgbọ́n wọ́n dé. Tí ò bá rí olùtúsílẹ̀ tó tọ́ tó máa tú ẹ̀sà, ó lè máa gbé káàkiri bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìkan wà ní Benin, oyún 7 years wọ́n dè mọ́ nínú, ṣùgbọ́n ìyẹn náà fi lé mi kúrò ní Benin.
Bí báwo?
Torí wọ́n fẹ́ pa mí.
Bí báwo?
Wòlíì kan wà ní chọ́ọ̀chì tí mò ń lọ, torí mi ò ní chọ́ọ̀chì sí Benin. So ìgbà tó rí iṣẹ́ ìyanu àkọ́kọ́, ọmọ yẹn menstruation ẹ̀ 3 years. Àwọn dókítọ̀ wọ́n ti gbìyànjú, wọn ò rí ṣe. Babaláwo ti gbìyànjú, wọn ò rí ṣe. Àwọn wòlíì ti gbìyànjú. Wòlíì tí mo wà ní chọ́ọ̀chì ọ̀dọ̀ wọn tájọ wà ń bẹ̀, òun náà ti ṣe ṣe, kò rí ṣe. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe débẹ̀, mo dẹ̀ gbìyànjú nípa agbára ewé àti egbò yìí. Ọjọ́ kẹta tí mo fún ní iṣẹ́ yẹn, menstruation yẹn jáde. So wòlíì yẹn wá lọ sí inú ẹgbẹ́ àwọn wòlíì pé ká pa mí, pé mò ń dí òun lọ́wọ́ oúnjẹ òun. Brọ́dà mi dẹ̀ wà láàrin wọn. Òun ló wá pè mí pé ṣé mo ní àjẹ́? Mo ní rárá. Mo lágbára? Mo ní rárá. Mo lóògùn? Mo ní rárá. Ó ní kí n get out kúrò ń bì ní. Wọ́n ní wọ́n fẹ́ pa mí. So tí mo fi kúrò ní Benin gbà ìyá yẹn, ìgbà tá ń gbé ìyá yẹn wá, tí wọ́n rí iṣẹ́ ìyanu yẹn, tó wá gbé ìyá yẹn wá, wòlíì yẹn wá sọ fún mi wípé òun lòun wà nídìí iṣẹ́ yẹn, tó wá di ìjà. Wọ́n ti gbé ìyá yẹn ń bẹ̀ mí pé tí mo bá tọ́lọ́run bá lò mí fún òun pé kí n ṣiṣẹ́ yẹn, wọn ò gbà kí n ṣe. Mo fi kúrò mi ò mọ láìfù ìyá yẹn mọ́ báyìí.
Ó dáa, tá a bá wò dáadáa, ewé àtegbò lẹ fi ń ṣe é.
Ewé àti egbò.
Ibi tí mò ń lọ gangan nù. A jẹ́ wípé ẹni tó gbé ewé àtegbò yẹn lé yín lọ́wọ́, confam ló fún yín.
Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Torí bí mo bá wọnú igbó nísinsìnyí sà, tí mo bá já ewé, tí mo bá sọ fún yín pé ẹ gbà, ẹ lọ lò ó fún nǹkan báyìí, bẹ́ẹ̀ ló máa rí sà.
Ó ti yé mi. Ṣe rí irú ẹ̀yin wòlíì báyìí, irú ẹ̀yin tẹ́ ń ṣe irú iṣẹ́ báyìí kò wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Torí nǹkan tó jẹ́ kí n sọ pé irú ẹ̀yin tẹ́ ń ṣe irú iṣẹ́ báyìí kò wọ́pọ̀, ó ní wípé tá a bá wò ó lódidi ìlú kan, a lè má rí ju ẹyọ kan tàbí méjì irú yín báyìí lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Inú mi dẹ̀ dùn wípé ẹ parọ́, wípé ewé àtegbò òun lẹ gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mi ò pa.
Ọ̀dà, tá a bá wò dáadáa, àwọn tí ọ̀nà wọn ti dàrú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bàbá, ní ọ̀nà rẹ̀ ti dàrú o.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ wípé ẹni tí ń rí jẹ wá di aláìrí jẹ.
Aláìrí jẹ.
Ẹni tí ń rí mu, òun náà wá di aláìrí mu. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sá kíjokíjo kiri láì nítumọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tá ẹ bá wò dáadáa, ṣé solution wà fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Bàbá, solution wà. Irú èèyàn bẹ́ẹ̀, á kọ́kọ́ gbá traces lọ síbi tí ogun yẹn ti wá. Ẹlòmíì, ilé ẹ̀ náà ti dé. Ẹlòmíì, wọ́n ti gba ògo ẹ̀ gbé fún ẹlòmíì. So àkọ́kọ́ gbá traces ibi tí nǹkan yẹn ti wá. Tá a bá ti wá mọ ibi tí nǹkan yẹn ti wá, làwa máa mọ nǹkan tó tẹ̀lé.
Iléeṣẹ́ kan wà tí wọ́n ń pè ní Renix Reshape Limited tí mò ń ṣe ìpolówó fún ní ìlú Ìjẹ̀bú Òde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá máa ń wo ètò mi dáadáa, ẹ máa rí pé advert kan wà tí mo máa ń gbé sí ìparí ètò. Advert yẹn, ní ọdún yìí àtọdún tó ti kọjá lọ ni mo ti ń bá wọn ṣèpolówó, ṣùgbọ́n ẹ mọ̀ wípé kí n tó lè ṣèpolówó nǹkan kan, èmi gan fúnra mi gbọ́dọ̀ dán wò pé ṣé lóòótọ́ ni kinní ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́.
Ìdí rèé, nígbà tí mo wá dán wò, tí mo rí dáadáa, lèmi gẹ́ ẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ ní Nàìjíríà tó jẹ́ wípé wọ́n nílò nǹkan tí wọ́n ń pè ní awogba àrùn. Ẹ wo kíní tí mo gbé lọ́wọ́ yìí, iléeṣẹ́ rẹ̀ shape iṣẹ́ Renix Shape Limited tó ń bẹ ní Ìjẹ̀bú Òde, àwọn ni wọ́n gbé jáde. Awogba àrùn tí mò ń sọ yìí, gbogbo àìsàn tí ń bẹ nínú àgọ́ ara ló ṣiṣẹ́ fún. Gbogbo àrùn tí ń bẹ nínú àgọ́ ara ló ṣiṣẹ́ fún. Màá pe nọ́mbà wọn o, màá pe nọ́mbà wọn. Ẹ wo, wọ́n tún ní ìkan tí wọ́n ń pè ní arthritis cream. Wọ́n tí ara bá máa ń ro eegun, arthritis, àwọn arúmọléegun, àwọn nǹkan tó ń pè ní arúmọléegun, àwọ̀ká, iṣẹ́ tí arthritis yìí ń ṣiṣẹ́ fún nìyẹn. Wàá fi wọ́. Èmi kò tiẹ̀ tètè mọ̀ torí gbogbo àwọn màtí, gbogbo àwọn kìíní ni wọ́n kó fún mi ní ọdún tó kọjá lọ. Mo kàn déédéé wò pé ẹ jẹ́ kẹ́mi náà tiẹ̀ lò ń bẹ̀. Mo ẹ̀ṣẹ̀ wá rí i pé àṣé lóòótọ́ ni kìíní ń ṣiṣẹ́. Bẹ́mi náà ṣe wá lò ó, mo lò ó dáadáa. Mo wá rí i pé ojoojúmọ́ tí mò ń lo kìíní, ìyàtọ̀ dé bára mi, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo àti lè ṣiṣẹ́ jù, kára máa ro wá. Arthritis yìí, ìwọ tó wà Nàìjíríà tàbí ìwọ tó wà nílùú òyìnbó, o lè lo arthritis yìí. Máa dárúkọ, máa pe nọ́mbà iléeṣẹ́ wọn fún yín. Àwọn náà ni wọ́n tó ní arthritis relief tea yìí. Iléeṣẹ́ Renix Shape Limited tó wà ní ìlú Ìjẹ̀bú Òde, àwọn náà ni wọ́n ní gbogbo ẹ̀. Tó bá pè wọ́n, wọ́n á lè ṣàlàyé bí wàá ṣe lò ó àti bí wàá ṣe ṣe, wọ́n á ṣàlàyé fún wọn. Àwọn náà ni wọ́n tún ní eléyìí tí wọ́n ń pè ní all purpose. All purpose awogba àrùn rèé. Eléyìí wá jẹ́ oní powder form. Powder form yẹn bíi tíì ni wọ́n ti ṣe, tíì ni, it's not bíi tíì gan, tíì ni. Ó ti ní bí wọ́n á ṣe, bí wọ́n á ṣe ṣe, wọ́n á ṣàlàyé fún ẹ tó bá pè wọ́n. Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n kó fún mi fún polówó báyàwó tí this is BP knockout organic. Eléyìí ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga. Ẹ ti rí báyìí, ewé àtegbò ni wọ́n lò. Kò sí nǹkan kan tán lò tó kọjá ewé àtegbò tán fi tán ṣe sí ojú wọn. Ewé àtegbò ni. Eléyìí ni wọ́n ń pè ní refresh mind tea. Ẹ ti rí báyìí, àwọn náà ni wọ́n ṣe, iléeṣẹ́ Renix Reshape Limited tí ń bẹ nílùú Ìjẹ̀bú Òde. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n ni. Ẹ wò ó, àwọn náà ni wọ́n ṣe eléyìí. Bóyá wọ́n tó ní ìlera nípa ojú, wọ́n pè ní Pure Herbal Vision Boost. Òun nìyí, ṣe ti rí báyìí? Pure Herbal Vision Boost. Ìwọ tó yẹ pé o ní ìpèníjà nípa ojú, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ gbogbo kíní tán ṣe yìí, natural ní gbogbo ẹ̀. Kò sí kankan tí wọ́n ṣe ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n mú nǹkan kan nínú kẹ́míkà kankan mọ́. Gbogbo ẹ̀ pátápátá nínú ewé àtegbò ni. Ẹ kúkú mọ̀ pé ewé àtegbò náà lèmi náà ń polówó. Ẹ wo, eléyìí ló wà fún, this is diabetes lélẹ̀ wà fún rim diabetes. Ìwọ tí o ò bá fẹ́ ní nǹkan tó ń pè ní àrùn ìtọ̀ ṣúgà nínú àgọ́ ara, ẹ ti mọ̀ nǹkan tó ń pè ní àrùn ìtọ̀ ṣúgà, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níbikíbi tí wọ́n bá wà. Nǹkan tó ń pè ní àrùn ìtọ̀ ṣúgà ni wípé wọ́n pe kíní kan ní pancreas. Pancreas yẹn ni wọ́n ń pè ní àmọ́, ẹran àmọ́ tí ń bẹ nínú òun ló ń secrete sugar. Secretion of sugar yẹn, oní break down sugar yẹn láti secrete yẹ, tí yóò secrete insulin láti lè jẹ́ kó normalize sugar tí ń bẹ nínú àgọ́ ara wa. Ṣùgbọ́n tí ẹran àmọ́ yẹn ò bá ti lágbára àti lè secrete insulin, nǹkan tó ń pè ní ìtọ̀ ṣúgà yóò wá wọlé dé, yóò bá di pé ẹni tí ń tọ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta tẹ́lẹ̀ kílẹ̀ tó mọ́, yóò bá máa tọ̀ lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀ẹ̀méje, ẹ̀ẹ̀mẹ́jọ, ẹ̀ẹ̀mẹ́sàn. Ẹ pè wọ́n, máa pe nọ́mbà wọn. Nọ́mbà wọn leléyìí fún wọ kíbi tẹ́ bá wà, ó lè jẹ́ ní Nàìjíríà tàbí ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ìwọ ẹni tẹ́ bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n sí 080 0, sorry, ẹ pè wọ́n sí 081, 081 ní nọ́mbà wọn, 08106697156. Ẹ sì tún lè pè wọ́n sórí 07053356434. Ẹ sì tún lè pè wọ́n sórí nọ́mbà yìí, 07054489346, tàbí kẹ́ ẹ pè wọ́n sí 09065245898. Ẹ wá lè pe ọ̀gá tí wọ́n wà ní Houston, Texas. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí, +1 832, +1 832 898 69 9610. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí i. Ọ̀gá nìyẹn, àwọn ọ̀gá pátápátá nìyẹn, ọ̀gá pátápátá iléeṣẹ́ Renix Reshape Limited. Wọ́n wà ní Houston, Texas, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ lè pè wọ́n síbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà nìyẹn o, tàbí ẹ̀yin tẹ́ wà ní diaspora, káàkiri gbogbo diaspora, ẹ lè pè wọ́n síbẹ̀, +1 832 898 9610. Ẹ pè wọ́n. Iléeṣẹ́ Reshape Limited, Renix Reshape Limited tó wà ní Ìjẹ̀bú Òde, ìtọ́jú ara òun gangan ní ìgbélékè tí wọ́n ń ṣe ní iléeṣẹ́ wọn. Ẹ bàbá, lórí ọ̀rọ̀ tá à ń sọ, ẹ má bínú, ó ní wípé Kí ni àmì ìdánilójú pé tẹ bá fún mi ní ọṣẹ, tí mo bá wẹ ọṣẹ, yóò ṣiṣẹ́?
A ṣiṣẹ́.
Ee, bá gbé kámẹ́rà sí yẹn lójú, ọ̀rọ̀ ti dojú ẹ̀mí àti ẹ wojú mi, kémi náà wojú yín.
A ṣiṣẹ́.
Ẹ àmì ìdánilójú bẹ̀ mo fẹ́ rí, torí nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ rẹ̀, akọ iṣẹ́ ló ń ṣe. Tẹ́ ẹ bá ṣe iṣẹ́ fún mi, kí làmì ìdánilójú pé iṣẹ́ yẹn máa confirm?
Àmì ìdánilójú tẹ máa rí ni pé torí mo ti lò ó, mo ti fún àwọn èèyàn ní oríṣiríṣi tó dẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé the same problem tí àwọn tí mo fún yẹn tán give, tẹ̀yìn náà give, á ṣiṣẹ́. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ní wọ́n ti rìn, wọ́n gba ọṣẹ, kò ṣiṣẹ́. Kò ń ṣe pé bóyá ọṣẹ yẹn ò pick, ó ní ohun tó yẹ ká mú kúrò lára wọn.
Bíi ti báwo?
A máa ń pe kinní kan ní ọwọ́. Ṣé rí ọwọ́ yìí, invisible ni, a lè fojú rí. Bí ó bá wà lára ènìyàn, èèyàn ọwọ́ ayé, kò sí iṣẹ́ tẹ̀lé fún tó máa ṣiṣẹ́, kò sí ohun tẹ̀lé fún tó máa ṣiṣẹ́. Ṣé rí bí a ṣe ń mú ọwọ́ yẹn kúrò, òun ni ó da ọ̀pọ̀lọpọ̀ wòlíì tàbí oníṣẹ̀ṣe lọ́wọ́.
Bíi ti báwo?
Ẹ ṣé bàbá. Gẹ́gẹ́ bí ibi yìí sìn, orí ilẹ̀ ni mo kó ẹsẹ̀ mi lé. Mo fẹ́ fún yín ní ọṣẹ. Mo ti sọ síwájú, mo ní mo na Bíbélì mi sókè. Dádì, kò sí ayé tí ó lè dá dúró. Ó ní ìwẹ̀ kan, bí ẹ bá sì ti wẹ ìwẹ̀ yẹn, mi ò mọ bí ọṣẹ yẹn ṣe lè tó, mi ò mọ bí oògùn yẹn ṣe lè tó, ẹ ṣàwọn máa wọlé ni.
Bàbá, ẹ bù díẹ̀ fún mi ní ọ̀sẹ̀ yẹn.
Ó dájú.
Ah, bàbá, ẹ dúró. Ṣé ẹ mọ̀ pé mi tẹ́ ń wò yìí?
Bẹ́ẹ̀ ni.
Onírìnkùnrin lèmi. Jẹ́mi náà ń pè ní onírìnkùnrin láti ilé ẹlẹ́bọ délé oní.
Oní.
Bàbá, torí oríṣiríṣi ọṣẹ lèmi, wọ́n fẹ́ lójú ọṣẹ tèmi ò tí ì wẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Èmi máa ń wẹ ọṣẹ ń tèmi. Mo máa ń wẹ̀ ní sàn-án, mo mọ̀ tó dáa, mo mọ̀ tí ò dáa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá kó ọṣẹ 10 jáde, kí n tó lè sọ pé mo fẹ́ fún yàn lọ́ṣẹ, màá ti mọ̀ tó dáa, màá ti mọ̀ tí ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, tẹ́ ẹ bá fún mi lọ́ṣẹ, irú àwọn àpẹẹrẹ wo ní kọ̀ọ̀kan máa rí?
Tí ẹ bá ti lò ó, ọjọ́ tí ẹ bá lo ọṣẹ yẹn, tó bá jẹ́ eléyìí tí mo fún yín o, ẹ sà ẹ láàlá alátẹ̀mọ́lá ádà kó jẹ́ wípé wọ́n bọ́ aṣọ kúrò lọ́rùn yín.
Irú aṣọ òwò o, ẹ má lọ bá gbádà, agbádá sì dá lọ́rùn.
Láéláé. Tí wọ́n bíi pé kí wọ́n kẹ́rì lójú àlá yẹn, bíi pé wọ́n lè command yín pé ẹ ya aṣọ yẹn, kí ẹlòmíì wá sọ pé gbà, gbogbo aṣọ òṣì lára ẹni yẹn, òun ló jáde yẹn. Ìyẹn jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, tí mo bá fún yín ní ọṣẹ yẹn, ẹlòmíì kò ní lálàá o, ṣùgbọ́n tó bá yá ní dáadáa, á ní bí ara òun ṣe rí gan, ó mọ̀ pé nǹkan kan ti jáde. Ọlọ́run.
Ẹ ti wá fún téèyàn mélòó lọ́ṣẹ yẹn?
Ah, dáàdì, mi ò lè dárúkọ, iṣẹ́ mi ni ó ti ṣe ó.
Ó ti lé léèyàn 10.
Ah, láti 2012 tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, so kò ń ṣèyàn 10.
Ó ti pọ̀.
Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n wá mú oore ni? Tọ́rọ yẹ bí kò yẹ kí n tó bá yín nínú ṣọ́ọ̀ṣì ọlọ́ràá o.
Á dáa fún yín bàbá. Ibi tí mò ń lọ gan nínú àwọn ọ̀rọ̀ mi, the only problem tí mo face ni ìyá kan wà lẹ́kọ̀ọ́, ó ní tí ọmọ àwọn bá fi lè jáde kúrò ní kọ́ńtìrì yẹn, ó lóun á fọwọ́, ó lóun á sign anything tí n bá fẹ́ gbà. Bàbá, ọmọ ẹ̀ wà ní kọ́ńtìrì tó fẹ́ wà lẹ́nu bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò kí ń padà wá láti san ọrẹ. Problem kan tí mo ní nìyí.
Tẹ́ bá wà wò ó sẹ́yìn gbò tó wá ní tún ọṣẹ yẹn wẹ̀ báyìí. Ọṣẹ tí ń mú káwọn olórí ọgbàgbé yín.
Mo ti kódà mo ti gbìyànjú, mo ti jáde gan.
Gbọ́dọ̀ jáde lọ.
Mo tọ̀ ọ̀gá mi lọ náà.
Gbàtẹ́wà débẹ̀, kí ló sọ?
Ọ̀gá mi ní kí n ní sùúrù. Èmi wá wò pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gá mi ṣe bá mi sọ̀rọ̀, mo wá wò pé ohun gbogbo ó ní àsìkò, torí gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe bá mi sọ, ó ní owó yẹn lè dé ní èjì tí mo wà kó mú ẹ̀mí mi lọ. So ó ní gbogbo àwọn tí mo rò pé kò tí ì san oore yẹn, ó ní àkókò tí Ọlọ́run ti tọ́jú wọn, tó jẹ́ pé tí àkókò yẹn bá tó láti san oore yẹn, wọ́n á padà wá.
Kọ́mọ̀dọ̀ yìí pé àwa náà wà gbé ń jáde Ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà á dáa, wọn tó wá ní rántí yín o.
Solution yẹn gangan ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni o, ìyẹn gangan ni mò ń wá, torí sùúrù yẹn gan, lóòótọ́ mo ní sùúrù tó, but sùúrù ò gbúdọ̀ pọ̀ jù. Kò gbúdọ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ ni sà, kò gbúdọ̀ pọ̀ jù.
Tẹ́ bá wò dáadáa, sáà tí wàá rí ìkan nínú wọn tó tiẹ̀ wá tí wàá san oore?
Bẹ́ẹ̀ ni sà.
Bí àwọn mélòó?
Ó ti tó bí èèyàn lélẹ̀ tí mo dé ọ̀rẹ́ yìí, mo dé ọ̀rẹ́ nísìnyí, abẹ̀rẹ̀ bíi oṣù 5 ló máa pé 2 years. So Rárá, àsìnyá bíi lónìí.
Sẹ́yìn lẹ́ni ilẹ̀ yìí? Ẹ tí ì ralẹ̀ ṣọ́ọ̀ṣì gan.
Níbẹ̀ náà ni mò ń bọ̀ nísìnyí. So mo ṣiṣẹ́ fún ẹnìkan. So gbà tó rí iṣẹ́ yẹn, èmi náà ń gbàdúrà, Olúwa jẹ́ kí ìdè yẹn já lára mi. So ẹni yẹn wá tọ̀ mí wá pé iye tí mo bá rí kí n mú wá, kó lọ fún mi ní ilẹ̀. So mo wá fún ní iye tí mo rí, ó dẹ̀ gbà, ó dẹ̀ fún mi ní ilẹ̀ yẹn.
Ẹ ti nílẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi fẹ́ béèrè ni wípé láti ìgbà tẹ́ ti wá ń ṣiṣẹ́ yẹn, ẹnìkan náà ló ti wà dúpẹ́?
Ẹnì kejì lélẹ̀ tí mo débì ni mo sọ.
Lọ́dọ̀ yẹn kan tiẹ̀ tí gbogbo nǹkan tẹ́ ẹ kà kalẹ̀ rẹ̀ ká tiẹ̀ rẹ̀ tí ó ti gbé ladies bike wá.
Wọn ò, Ọlọ́run kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹnì kejì
Bíi ti bó o?
Ìyẹn náà gbìyànjú lélẹ̀ tí ó rí iṣẹ́ ìyanu nínú ayé ara ẹ̀, ó tọ̀ mí wá, "Daddy." Bẹ́ẹ̀ náà ló béèrè ilẹ̀, tó béèrè kìíní, mo ṣàlàyé fún un, ṣùgbọ́n ó send àwọn owó kan sí àkáǹtì mi láti fi mọ̀ pé òun mọ orí.
Mo mọ rírì nǹkan tẹ́ ẹ ṣe.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá ṣe báyìí, torí nǹkan tó yẹ kí mi máa sọ gbogbo eléyìí ó ní wípé àtùpà ń gbà mí ó lè mọ́ rí ìdí ààrẹ o.
Kò rí ìdí ara ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo tó yẹ pé wọ́n ti fún mi lọ́ṣẹ tí mo ti wẹ̀ dáadáa, tó yẹ pé táwọn bá wẹ̀ kò ní iṣẹ́ lára wọn.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ orú wọn dáadáa. Bàbá, tẹ bá wá wò ó, láti ìgbà tẹ ti wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, tẹ ti gbéṣẹ́ ìdání ẹ lé láti 2012, tẹ ti gbéṣẹ́ ìdání, tẹ ti ń ṣe sáà tí wàá rí ọjọ́ kan tó jẹ́ pé ẹ ṣiṣẹ́ fún èèyàn tí ò ṣiṣẹ́ rí, torí kì í ṣe gbogbo iṣẹ́ ń gbà míì ló lè ṣiṣẹ́ lára yìí?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ṣáà ti rí ọjọ́ kan?
Ó wà.
Bí ti bò ó?
Ó wà. Ṣe rí, wọ́n mú ẹnìkan wá sọ́dọ̀ mi. Ẹni yìí, wọ́n ti da ọjà ẹ̀, wọ́n ti dà á láàmú. Gbogbo ohun tí mò ń ṣe fún àwọn ènìyàn tó ń rí bẹ́ẹ̀, mo ṣe fún. Ó padà wá, ó wá ṣàlàyé fún mi pé, "Daddy, nǹkan tí mo fún òun yìí kò dẹ̀ rí bẹ́ẹ̀ o." Ah, mo wá pé, ìyá mi ò ní sọ pé kó tún owó san fún mi o, jẹ́ kí n gbìyànjú another way. Ìgbà tí mo gbìyànjú tán, tí mo rí i pé the same thing ni ọ̀rọ̀ ẹ̀ já sí, mo wá pé, mo ní, ìyá, mo ní kó lọ gbàdúrà, kó máa lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ní tí mo ti ṣe fún, mo ń dárúkọ tó èèyàn márùn mẹ́fà tó jẹ́ pé the same thing. So tí ẹ ò mú o, ó wà bẹ́ẹ̀ sà. Torí pé Bíbélì jẹ́ kó yé mi sà, ó ní ẹni tí a bá fi ìtúsílẹ̀ ẹ̀ lé lọ́wọ́, òun ló lè tú. Nígbà ayé Hámánì adẹ́tẹ̀, wòlíì pọ̀. So kó tó di pé Ọlọ́run fi iṣẹ́ yẹn lé Èlíṣà lọ́wọ́. So àìmọye tó jẹ́ wípé ọ̀ǹtí tó bá dé ọ̀dọ̀ wòlíì tàbí babaláwo ẹ̀ kó tún lè rí solution. So ó wà bẹ́ẹ̀ sà.
Ó dà, inú mi dùn. Ṣé chọ́ọ̀chì tí kápẹ́ ní Kérúbù?
Ẹ ṣé. Zion ni bàbá tó bí mi lọ́mọ. Inú Zion yẹn mo ti dìde. Ọ̀gá tó mo gbaṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ ẹ̀, Kérúbù ni. So mo wá wà nínú ìlànà Zion yẹn títí Olúwa fi kọ sí mi wípé bí mo bá lo 200 years nínú white garment, pé mo ń tanra mi ni. Mi ò gbàgbọ́. Olúwa rán wòlíì kan sí mi, the same thing, mi ò gbàgbọ́. Àwọn wòlíì tó jẹ́ iṣẹ́ yẹn fún mi, wọ́n lé ní 10, mi ò gbàgbọ́. Ẹni tó wá padà jẹ́ iṣẹ́ yẹn fún mi tí mo fi wá yí padà, ilé ọlọ́tí ló ti jáde. Ó ti mu ògógóró yó, tó dẹ̀ rí mi báyìí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ iṣẹ́ tó sọ gbogbo ẹ̀. So gbà tó jẹ́ iṣẹ́ yẹn fún mi tán, mo wá bọ́ sẹ́kún, mo wá padà lọ sọ́dọ̀ wòlíì tó kọ́kọ́ sọ ẹran yẹn. Mo wá kúnlẹ̀ pé kó gbàdúrà, the same thing náà ló sọ. So bí mo ṣe mo change orúkọ church mi, so Ẹni aṣọ tó bá wù ẹ́, wọ̀ wá.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò ó lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé ìyà ń jẹ wọ́n.
Bẹ́ẹ̀ sà.
Lómìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá tẹ́ ẹ tọ́ ọmọ yín láti kékeré, tẹ́ ẹ gbé lọ́wọ́, tẹ́ ẹ tọ́ wọn dàgbà, tí wọ́n lọ school, tó jẹ́ pé wọn ọ̀rọ̀ náà àbáyọ, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ bí yìí o. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi tọ́ ọmọ jáde tán débi wípé ó tó àsìkò tí wọ́n fẹ́ máa jẹ́ ń jẹ ọmọ, ọmọ rẹ̀ ò ríṣẹ́, ọ̀nà ọ̀la, gbogbo nǹkan dàrú. Ẹlòmíì gan bẹ tó jẹ́ wípé ọmọ tó bí sínú, ọmọ gan tó ń finú ara ẹ̀ gan bí, ọmọ míì ti ń wọ 40, 45 years, wọn à sì gbéyàwó, wọn à lọ́kọ, èmi ò níyàwó, èmi nínú wọn gan tó níyàwó kọjọ rẹ́dẹ̀rẹ́dẹ́ kọjọ kan ní. Ìyá mi yóò wá mọ rò lọ́kàn rẹ̀ gbé pé kéèyàn kú mọ́ bí gan sí ọ̀wà bẹ́tà ju kéèyàn wá bí kọ́mọ dàgbà kọ́ wá mọ̀ jọ ọmọ kankan tó ṣe kọ́mọ kankan mọ̀ jẹ́ èèyàn ní ọmọ téèyàn bí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá, ṣé solution wà fún irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣé bàbá, solution wà, solution wà. Ṣé ẹ rí ìyá tí ọ̀rọ̀ ọmọ ẹ̀ bá ká lára gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe àlàyé yìí, bàbá, solution wà. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro yẹn látọwọ́ àwọn ìyá ni, tó jẹ́ wípé àdàbí náà fi dá ògùn ẹlòmíì dúró. Àdàbí tó bá jẹ́ èmi ni mo bí ẹ, àdàbí tó bá jẹ́ ọmú mi ló mú, àdàbí tó bá jẹ́ ẹ̀yìn ni mo pọ̀n ẹ́ sí. So òun náà fi dá ògo àwọn ẹlòmíì dúró náà, àwọn ọmọ yẹn. Bí a bá rí ẹni tó wà nínú ìṣòro yẹn lọ́wọ́lọ́wọ́, ìyá rẹ̀ lèmi àti ẹjọ́ ní ìyá tó bí lọ́mọ gangan gangan, òun ni èmi àti ẹjọ́. Ìyá yẹn ni màá tì sínú iṣẹ́ yẹn, èmi á dẹ̀ sílé tí mo fẹ́ ṣe. Ọmọ yẹn màá wá fún ní ọṣẹ.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó jẹ́ wípé wọ́n ní làkọjá tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí n bá tiẹ̀ ní kí n tiẹ̀ máa kà á, èmi ti wà kéèyàn ti pé ọmọ 80 years lọ́kùnrin, kó má ra búlọ̀kù ẹyọ kan. Kì í dẹ́ ṣe pé kò rówó, ṣùgbọ́n kò ra búlọ̀kù ẹyọ kan rí láyé, dépò pé yọba yá yóò tiẹ̀ kọ́lé. Bàbá, ṣé rí, mo fẹ́ jẹ́ kẹ́ làhán mi ní bàtà ké ló tù fẹ́.
Yes, sir.
Mo fẹ́ jẹ́ kẹ́ já ká sí ní àwarawa síra wa. Ṣé Ọlọ́run lè lòyìn fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀, àbí ká kúkú já mi lórí ẹ̀?
Bàbá, Ọlọ́run máa ṣe yanu, Ọlọ́run á lò mí. Ṣé ẹ rí ẹni tí ò bá tí tó ti rò pé ó ti pin, àwọn nǹkan kan tó ń fà á yẹn, mo ti sọ síwájú sá, àwọn nǹkan kan tó ń fà á yẹn la máa kọ́kọ́ lọ wò. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n ti lè fún ní èpè. Yes, ó ti lè kọsẹ̀ wípé bàbá kan wà, bàbá tí mo sọ̀rọ̀ ẹ̀ yìí sà, kẹ̀kẹ́ tó ní nígbà tí ó gba ẹ̀gún lórí kẹ̀kẹ́ tó níyẹn, ó ní ìrandí wọ́n wá fún ní ìrandíran yín kò ní ní kan ìrìnsẹ̀ láyé. Gbogbo àwọn ọmọ tó bí ẹ sà, wọn ò ra kẹ̀kẹ́, wọn ò ra kẹ̀kẹ́. So àrùn irú nǹkan bẹ́ẹ̀ wà tó jẹ́ pé ó dá ẹlòmíì dúró lórí block ilé tá à ń kọ́ yìí, block tá a fi ń kọ́lé yìí, tó ti máa gba ẹ̀gún pé kò ní gbé block sórí block tó máa fi kú. So àwọn ẹ̀gún yẹn òun la máa kọ́kọ́ trace. Tá a bá wá trace ẹ̀ tó, bàbá, ọṣẹ tó máa fi wẹ̀ ó wà. Gbogbo àjà.
Ọ̀dà, ẹ jẹ́ ká kó wá dojú iṣẹ́ báyìí. Ọlọ́run ti ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà débi wípé, ẹ jẹ́ kí n sọ báyìí, débi wípé ó ń gbìyànjú bí ṣe ń sáré, àpò ní gbogbo ẹ̀ ń já sí. Ó dàbí pé ẹni tí ń ṣe bí tí ń ṣiṣẹ́ bí erin, tí ń jìjà ìlérí. Ẹ kúkú mọ̀ pé ìlérí eku ni kékeré báyìí, ó dẹ̀ ń ṣiṣẹ́ bí erin. Bàbá, ká mọ̀ wulẹ̀ parọ́, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀mí àárín mi àti tó bá jẹ́ pé kí n má gbé kíní jáde sórí social media, orí ọ̀fẹ́ gbà kọ̀nà mi ní nǹkan kan, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ lèmi fẹ́. Ṣe solution wà?
Bàbá.
Bó lẹ́ ṣe ṣe?
Solution wà.
Bó la ṣe fẹ́ lo solution?
Alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mo sọ ṣáájú, ó lè jẹ́ pé ó ṣì ọ̀nà tí a pè sí. Ẹ wo bí ìrìn mi ṣe rí. So mo kọ́kọ́ gba ti ìbílẹ̀ lọ, gba awo tí ó da ìrìn àjò mi rú kó tó di pé bí mo ṣẹ̀ṣẹ̀ rẹ̀ padà. Ẹlòmíì, nǹkan tó ń dà á láàmú nìyẹn sà. Sẹ́rí aṣọ yìí, mo jẹ́ iṣẹ́ fún lady kan, ó wọ aṣọ black black, ó gbé báàgì black. Mo ní, Olúwa ní kí n sọ fún ọ, ọjọ́ tó bá fi black lẹ̀ ló mọ̀ tó jẹ́ èèyàn láyé. Ó wá wò mí, kò tẹ́ gbàgbọ́. Daddy, ọjọ́ tí ó padà rí mi, ó wá dúpẹ́ lọ́wọ́ mi torí pé ó fi aṣọ yẹn lẹ̀. Aṣọ tí.
Tí èèyàn máa ń wọ̀, ó máa ń lé spirit, ó máa ń lé àwọn kìnìún yẹn kúrò lára ẹ̀ tó bá jẹ́ aṣọ tí ò bá ìlànà ẹni yẹn mu. Ìyẹn tibẹ̀. Ṣé ẹ rí bí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá wà tí kò tẹ̀ sí ọ̀nà àbáyọ fún mọ́ ẹ sà, pẹ̀lú agbára ìpè tí ó pè mí, mo ìyanu yẹn máa wà. Ìránṣẹ́ kan wá síbí láti wá gba ìtúsílẹ̀. Country mẹ́sàn-án ló ti lọ sà, country mẹ́sàn-án tí ò sí solution fún. Ìgbà tí wọ́n á mú wá débì, mo ní ṣé ó lè gbàwẹ̀? Ó lóun lè gbàwẹ̀. Mo tì sínú àwẹ̀. Kí ni mo fẹ́ fàyọ? Ọjọ́ tó máa parí àwẹ̀ yẹn sà, mo wá lu agbára tí a fi fún mi nínú ewé àtegbò, mo wá gbé, mo sì mo parí sẹ́yìn, mo ní kó jẹ́. Pàtó parí àwẹ̀ yẹn, n tó fi break àwẹ̀ yẹn nìyẹn tí ẹ ò kì í ṣe ọṣẹ, n tó fi break àwẹ̀ yẹn nìyẹn. Bó ṣe ń jáde lọ síta, arọ ló pàdé. Arọ yẹn wá sọ fún pé kí ló ń ṣe, pé bí òun ṣe ń wò yẹn, pé inú ẹ̀ ò tó wá ní iṣẹ́ lòun wá. Arọ yẹn dẹ̀ pé ẹni tí ó jẹ́ mánéjà ibi iṣẹ́ yẹn pé òun rí ẹnìkan tó dẹ̀ ń wá iṣẹ́ wá iṣẹ́. Ọjọ́ kejì bí náà ti wá mú lọ. So country mẹ́sàn-án ló ti lọ sà, tí kò sí solution fún. But ohun ẹyọ kan tí mo notice tí mo sọ fún lọ́jọ́ yẹn, mo ní tó bá lè fi sìgá àti ògógóró sílẹ̀, ó dẹ̀ filẹ̀ kó tó di pé ó kúrò bí mo ṣe iṣẹ́ yẹn fún, ó dẹ̀ filẹ̀. Mo ní pé ọ̀nà yẹn dẹ̀ là fún. Bó ṣe rí nìyẹn, bàbá.
A jẹ́ wípé nǹkan tẹ̀ ń sọ sí ni wípé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ yín.
Ẹ sà, kò ń ṣe èmi o, ọba tó pè mí ni.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò báyìí. Ṣé ọṣẹ tẹ́lẹ̀ bù fún mi kí n lọ test mo lọ wà?
Mo ní ọṣẹ kékeré kan sílé lára ẹ̀ tí mo sì lè fún yín.
Ń dẹ̀ wẹ̀.
Ẹ wù ẹ sà.
Bọ̀dẹ̀ ní dàrú.
Lágbára Ọlọ́run. Ṣé rí bẹ́ẹ̀ bá rẹ́ni tí nǹkan kan ti dàrú fún, bóyá nǹkan kan ò lọ, ẹni kó bù díẹ̀ sára kó fi wẹ̀, tàbí kó gé sínú ike kéékèèké kó lọ fi wọ́n ṣọ́ọ̀bù ẹ̀. Á gé kéékèèké sínú ike, á ṣèké, ó máa di bí ọṣẹ, ó kàn lọ fi wọ́n ṣọ́ọ̀bù ẹ̀.
Ẹ̀yin náà lẹ ṣe fúnra yín?
Ó wà ní sà.
Sẹ́yìn lẹ ṣe ní?
Bẹ́ẹ̀ ni. Ah, mi ò kí, that is for my life. Bí ènìyàn ò bá sọ pé òun ní ìdí iṣẹ́, mi ò ní, mi ò ń ṣe é lẹ̀.
Mo lẹ ti wá lọ gẹ̀ẹ́tì ọṣẹ.
Àwọn ọṣẹ táwa máa ń rà bí ọṣẹ Ghana, ọṣẹ ìbílẹ̀ kọ̀ọ̀kan yẹn, Àwa ewé àti egbò yẹn wà sà.
Ẹ kàn kún nǹkan. Ẹni ọlọtẹ fi ń gún sẹ́nu.
Ó wà sà.
Ọjẹ́rìí.
Ìkòkò àwọn gbogbo ẹ̀ wà ńbẹ̀.
Ìkòkò wà.
Ó wà sà.
Ẹ inú mi ti ẹ̀ dùn. A jẹ́ wípé èèyàn lè gbé sí Ọlọ́run lọ́wọ́ ńgbà míì. Àwọn kan wà tó yẹ kó gbé sí Ọlọ́run lọ́wọ́ tán tí èmi ọmọ parọ́. Bẹ́yìn ṣe gbé sí Ọlọ́run lọ́wọ́ yìí tẹ́ ẹ̀ parọ́ yìí, ẹ gbọ́dà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn yóò ní irọ́ ni. Lóun ò gbé nǹkan kan dání. Àní kìnnì irọ́ sì ni ewé àtegbò, ìkòkò àtodó, ọmọ odó kéékèèké bí. Bíbí ń gbé ewé àtegbò mẹlẹ́kùlé.
Ó ń bẹ, wọn ò dẹ̀ ní jẹ́ sọ̀tọ̀. Èmi ò parọ́, màá sọ bí ó ṣe rí, torí Bíbélì sọ wípé kó sọ òtítọ́ kó kú. Ó dáa ju pé kéèyàn parọ́. Wo àwọn tó ń ṣe crusade yẹn, bàbá, ibi tí wọ́n ti lọ ń gba iṣẹ́ tá ń lò, ah, kò ṣeé sọ.
Bíi ti bò.
Kò ṣeé sọ.
Bíi ti bò.
Ẹ jẹ́ ká dì mọ́lẹ̀, kò ṣeé sọ. Àwọn òdẹ̀ wa ní sọ fún àwọn member wípé bàbá bàbá, èmi ò ní parọ́. Ohun tí mo máa lò, tí mo rí pé mo lè lò pé kò ní pa mí lára, màá fún ẹ kó lọ lò.
Gbọ́, àwọn yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn crusade téèyàn lọ ń gbà mí, kéèyàn má fi taratara jókòó.
Níwájú Ọlọ́run àti ènìyàn.
Bíi ti bò.
Ṣé ẹ rí àwọn crusade yẹn sà, mi ò bá iṣẹ́ ìránṣẹ́ anybody jẹ́, ṣùgbọ́n nípa ìrírí tí mo rí ní ìsọjí ńlá bẹ́ẹ̀, mo lọ bẹ̀, èmi àti ìyàwó mi lájọ lọ. Ẹ sà, ó wá anointing oil ni o, ó kàn fi ń kan èèyàn lórí báyìí. Láti ẹsẹ̀kẹsẹ̀ tó ti kàn mí lórí yẹn, lórí ti ń fọ́ mi. Mo kà á sí ọ̀rẹ́ mi ni mo ṣe gba kinní yẹn pé kinní mo rí àwọn tó rí fọ́tà kan kígbe ni kí a mo sá síta, mo wá omi pure water, mo fi fọ gbogbo orí mi, mo gbàdúrà, Olúwa, kò sí ẹni tó fún mi ní agbára bí kò ṣe wọ, kí ẹnìkan má lè rí agbára yẹn gbà. Ẹ sà, nígbà tí mo sùn lóru, aláìmọ̀ pé ògo mi ló fẹ́ gbà, ìjàkadì mi pẹ̀lú áńgẹ́lì mi, òun ló gba ògo yẹn padà lọ́wọ́ ẹ̀ tó fún mi. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà, tó jẹ́ wípé tí wọ́n bá ti gbé ọwọ́ léèyàn báyìí, nǹkan ti kúrò lára ẹ̀. Tí wọ́n bá ti gbé ọwọ́ léèyàn báyìí, nǹkan ti kúrò lára ẹ̀. Then nípa ìtàn máa fi máa sọ̀rọ̀, wọ́n lè sọ pé ó yá, I command in Jesus' name.
Ẹ sà, ẹlòmíì ó máa gbá inú ẹ̀ kó tún sọ̀rọ̀ yẹn, kí ló wà mẹ́?
Iṣẹ́ ẹ̀mí ọmọ mi kàn sọ̀rọ̀ ni.
Ó máa gbá inú ẹ̀ kó tún sọ̀rọ̀. Ẹlòmíì ibi ló parí ẹ̀ sí ọwọ́ tó bá nà báyìí. Bẹ́ẹ̀ ni sà, àwọn èèyàn máa máa ṣubú. Wá ẹ̀ tó fi háìdí ẹ̀ fún àwọn ènìyàn. Sọ òtítọ́, gbé òtítọ́ lé wọn lọ́wọ́ kán jàǹfààní ẹ̀. Bíbélì ò ní kéèyàn máa ṣiṣẹ́ fún ara ẹ̀, ṣùgbọ́n má bà tènìyàn jẹ́, òun ni Bíbélì sọ. Má gbógun tènìyàn, má wá ìpalára ènìyàn. So tí Bíbélì sọ nìyẹn sà. Bẹ́ẹ̀ ni wọn kò yí àwọn wọ́n máa gba ògo tó wà lára ẹlòmíì, wọ́n á fi kún tiwọn. Ẹjọ́ ṣé wọn ti bà tèèyàn jẹ́? Wọ́n ti bàjẹ́. So èmi ò kì í ṣe bẹ́ẹ̀ sà. Mo believe ẹlòmíì á lọ sínú ìsàlẹ̀ omi, á lọ gba agbára láti máa fi command. Ẹ sà, bí ènìyàn bá kúkú ń lo ewé àti egbò, ó dáa ju pé ó lọ ń forí balẹ̀ fún ànádá òrìṣà. Mo ti kúrò lẹ́ni tó máa forí balẹ̀. Mo gbà kí n lo ewé, kí n lo egbò, dan pé mo lọ máa forí balẹ̀ fún òrìṣà. Yes sir, mo ti kúrò ńbẹ̀ torí pé Ọlọ́run mi ò fẹ́ pẹ̀lú mi. Bẹ́ẹ̀ni, nínú ìwé Genesis yẹn, ó ní ìwọ kò gbọdọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú rẹ̀. Bí o bá fẹ́ sin Ọlọ́run, sìn. Bí o bá dẹ̀ fẹ́ sin Ọlọ́run, lọ sin òrìṣà. Mo ṣe rí náà sọ.
Ọ̀dà ẹ bá wò dáadáa níbi tá a bá dé, níbi tá a bá lè, mo fẹ́ kẹ́ ẹ dá a lé díẹ̀.
Yes, sir.
Torí pé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi ọ̀rẹ́ káwọn èèyàn káàkiri ó gbọ́rọ̀ yín lọ. Tó bá ti gbọ́ lọ, tó bá ti lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mo mọ̀ wípé the next thing ààrẹ tí ó pè mí pé àwọn fẹ́ràn nǹkan tí bàbá yìí sọ, ká tiẹ̀ test ẹ̀ wò. Ọ̀sẹ̀ tẹ́ ní bẹ́nu ilé yẹn, tíntín ni.
Kò pọ̀.
Àwọn méjìlá mọ̀ wẹ́.
Ẹ ó kà.
Wọ́n di pé èèyàn gbọ́ ọ̀sẹ̀ tán.
Torí bẹ́ẹ̀, ó dájú ni. Bẹ́ẹ̀ sà.
Àbẹ́rẹ́ ìyẹn ọkọ̀ wẹ̀ kí n kọ́kọ́ rí.
Kò sí problem sà.
Torí ọṣẹ àbùsárí náà ń pè.
Sẹ́ẹ̀rí bàbá, bí èèyàn bá fẹ́ gba iyì, tí èèyàn fẹ́ gba iyì, tó fẹ́ kí iṣẹ́ òun máa lọ, ká mọ òun lẹ́nu iṣẹ́, àwa wọ̀nyí lò ó, ṣùgbọ́n ogun tó sì ń bá wa fà kọ́lọ́run mú kúrò. Ọjà tó bá popular tí wọ́n ń ná ṣá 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 ṣá, kò sí pé wọ́n á ń dá ọjọ́ sí i, ó di Saturday tó ń bọ̀, ó di tá ń ná wọn, iyẹ̀pẹ̀ ìlà nílò.
Mo jẹ́rìí.
Ẹ sà, òkìkí ẹni kó pọ̀, oògùn tó bá fẹ́ jẹ́ bíntín ni.
Ah, ọjà tàn ná tí ń rọ́ọ̀ṣì, mo jẹ́rìí yín.
Ẹ sà, àparí ẹ̀ kẹ́nìyàn lọ lò ó, confam sà.
Ah, ọṣẹ náà lẹ́bi ṣe.
Ọ̀sẹ̀ ni, agbára Ọlọ́run, ọ̀sẹ̀ ni.
Yóò sì píìkì.
Ẹ sà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ó dájú. Ọjà tó popular, tí tó popular bí irú ọjà tó wà lọ́dọ̀ wọn.
Ah, ilé ìbẹ̀rù ọjà ńlá ni. Èèyàn kan bóòlù ẹ̀sìn wàá bù lọ́sàn.
Ẹ sà, iṣẹ́ wa ni.
Ẹ wọ́n lọ bu tiwájú yẹ onítòmẹ́tò.
Iṣẹ́ wa ni, kò sí bẹ́ẹ̀ mi ṣe lè bú ó gángan ló easy jù.
Ok, olótó rọrùn àti bójú ìyẹn pé ọjà lọ́ba jẹ́ ti inú ọjà.
Ẹ sà.
Bàbá.
Iṣẹ́ ni.
A jẹ́ pé ẹ lè sọ fún èèyàn gan tó bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yín pé kó lọ bu tinú ọjà tó bá wù wá.
Tó bá wù ú.
Bàbá sì lọ bu ọjà tí ọ̀fọ̀ ń sàn.
Ṣùgbọ́n kó má lọ bu ọjà tán ná ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
Àánú ọjọ́ Kẹjọ kẹjọ náà ló wọ́ ọmọdé.
mẹ́ta.
Ọjọ́ kẹjọ kẹjọ.
Tán kà ń ná sá sá tí ò pépé á ó stop. Ẹ sà, ó dájú.
Iṣẹ́ ní nǹkan tẹ̀mí kàn fẹ́ látọ̀dọ̀ yín ó ní wípé àwọn tí wọn àríwé ìgbélùgbà, ẹ já lọ bẹ̀.
Àwọn tí wọn ò rí ìwé gbèlú, ẹ ṣé bàbá. Ṣe rí gbogbo ẹ̀kọ́ ní ewé àtegbò, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú. Ó ní ọ̀rẹ́ mi kan tí ó ní irú problem yẹn. Ìgbà tí ó pè mí lórí fóònù o. Ìdí tí mo fi sọ pé gbogbo ẹ̀kọ́ ní ewé àtegbò lélẹ̀, torí kò débi tó wà. Ó pè mí lórí fóònù pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Mo wá ní kó fún mi lórúkọ ìyá ẹ̀. Ṣùgbọ́n tó fún mi lórúkọ ìyá ẹ̀, mo wá wọnú àdúrà àti àwẹ̀. Ṣùgbọ́n kò tún ṣe inú àdúrà àti àwẹ̀ yẹn nìkan ni ó ṣe iṣẹ́ yẹn. Àdúrà àti àwẹ̀ ń ṣiṣẹ́. So ó ní bí a ṣe ń ṣe candle yẹn, méjì ni a máa ń cross ẹ̀ mọ́ra wọn ni.
So mo wá cross candle yẹn méjì mọ́ra wọn, mo kọ orúkọ ìyá ẹ̀ sí kan, kọ orúkọ ẹ̀ sí kan. Bẹ́ẹ̀ sà, ẹ sà, kí á náà fi lè lọ́wọ́ Ọlọ́run.
Ṣẹ́rí tí a bá fi lè ṣiṣẹ́ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí ń gbé wá wájú yín, bàbá, bá gbé kámẹ́rà sójú mi kan lójú mi, tí bá fi lè tẹ́ bá fi lè ṣe àwọn iṣẹ́ bíi mẹ́rin kan tí ń gbé wá síwájú yín, táwọn èèyàn ó sì pè mí wípé ọ̀gá, iṣẹ́ yẹn ti dọ́hùn.
wọ́n rí
Ẹ bá ń gbọ́ oúnjẹ bí idán ẹ tó ń rọ bí òjò, some God, let's go bàbá.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni, torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí now. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń wo àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sẹ́yà ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa. Tẹ́ bá fi lè ṣe iṣẹ́ mẹ́rin kan tí ń bẹ ní tí màá gbé wá wájú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n fẹ́ lápẹẹrẹ kan o, bí ẹni tí ọkùnrin, mo mọ̀ pé lè máa fẹ́ fún àwọn obìnrin dáadáa. Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ yìí máa fẹ́ fọ yín. Àwọn obìnrin tí obìnrin ti gbé lọ, àwọn ọkùnrin tóbìnrin tán ti fẹ́ lọ, Tán ti gbọ́kọ ẹ lọ.
tó ti fẹ́ lọ.
Ẹ jẹ́ n sọ bá àwọn ọlọ́mọ̀rọ̀ yẹn sọ. Àwọn obìnrin tí ọkùnrin tí àwọn ọkùnrin tí àwọn bóun mi ò fẹ́ sọ, àwọn ọkùnrin tóbìnrin ti gbé lọ, tán ti gbọ́kọ wọn lọ mọ́ wọn lọ́wọ́, tí wọ́n nídìí restoration back, Láti gbọ́kọ wọn padà.
tó ti gbọ́kọ wọn lọ mọ́ Restoration. Ẹ sà.
Mo mọ̀ pé ṣe.
Orúkọ ìyá ọkọ yẹn ni, orúkọ ìyá ọkọ yẹn ló wà important.
Orúkọ ìyá
ọkọ.
Ọtán.
Ó ti tán.
Yóò fẹ́ sáré ẹni wá.
Ẹ sà, mo ṣe fún ìyá kan ní Èkó.
Wàhálà dé.
Ìyá yẹn, ẹni tó gba ọkọ ẹ̀, ògbólógbòó wòlíì kérúbù ni. Ó tún wá sọ fún mi pé eléyìí ò ṣe wòlíì lásán o, pé àjẹ́ nìyá yìí. Gbogbo ibi tó ń lọ ni ìyá yẹn á máa sọ, lá máa sọ pé òun rí ẹ bó ṣe lọ báyìí, bó ṣe lọ báyìí. Ó mọ àwọn mọ́ra wọn. Ìgbà tó dé ọ̀dọ̀ mi, mo lè pe nọ́mbà ẹni tí mò ń sọ yìí.
Má wulẹ̀ pé.
Ìgbà tó dé ọ̀dọ̀ mi tó ṣàlàyé yẹn, kò gbàgbọ́ pé mo lè ṣe, torí bí wọ́n ṣe mo wá tó sẹ́, ó kò fojú overlook mi pé sí ọmọ yìí. Mo wá ní ìyá ní tó máa náà yóò tiẹ̀ pọ̀. Ẹ sà, àgbọn ni, àgbọn.
Àgbọn.
Àgbọn ni.
Àgbọn.
Àgbọn tá à ń jẹ yìí.
Ọ̀tán.
Ó tán.
Bó lẹ ṣe wá sí?
Àgbọn ni orúkọ ìyá yẹn àti tìyàwó yẹn, ó tán. Ṣé ẹ rí gbogbo ẹrù tí báàgì tí ọkọ ń kó káàkiri tó fi ń lo lé ìyá yẹn fún, ó dì í báyìí, ó dì í sórí, tó dì padà wá sílé.
Ṣé wá lẹ́yìn tẹ́ bá ti wá ń ṣiṣẹ́ báyìí, Á take yín privately. Torí tí bá ti fún yín níṣẹ́ mẹ́rin pánpánpán tó ti pé mẹ́rin tí mo ti pé gbogbo ẹ̀ dọ́ọ̀sì márùn-ún, privately lọ̀rọ̀ yín. Á ti mọ̀ wípé ọ̀rọ̀ yín sọ̀rọ̀ public mọ́, ọ̀rọ̀ privately ni. Àbí kí lẹ́ni mo sọ? Ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, kì í sọ̀rọ̀ gànràngànrà mọ́. Bàbá, what of wọ́n pe kíní kan ní fatonomy? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá kàwé, ẹ jẹ́ kí n ṣàlàyé pé nǹkan tó ń pè ní fatonomy fún yín.
Ẹ sọ.
Fatonomy yẹn ni wípé kí wọ́n fún yẹn ní abẹ́rẹ́, àtọ̀ tí máa dẹyin lára ọkùnrin kó kú, kó má dẹyin mọ́. Ẹ máa gbọ́ lọ o. Wọ́n ṣerú ẹ̀ fún ẹnìkan. Ẹni tán wá ṣe fatọ́ tán, obìnrin kan wà tó ṣerú ẹ̀ fún ọkùnrin kan, torí pé ọkùnrin yẹn ọmọ Nàìjíríà ni, ó ti fìfẹ́ hàn sí ẹni yẹn. Wọ́n dẹ̀ ti bímọ mẹ́ta. Ló wá ní oore kan tó ń fẹ́ jẹ́ kó ṣe fún un, tó bá mọ̀ pé lóòótọ́ lọ nífẹ̀ẹ́ mi, wá lọ gba abẹ́rẹ́ fatonomy. Ni ọkọ náà bá lọ sọ́sibítù, lọ bá lọ gba abẹ́rẹ́ fatonomy, gbogbo ẹ̀yìn ọ̀bá lè ṣiṣẹ́ mọ́ ní ara ọkọ. Bí obìnrin yẹn ṣe kó ọmọ nù, lọ́ba kó ọmọ sá lọ, ó lóun ọ̀fọ̀kọ mọ́, wọ́n wá ju arákùnrin yẹn sí kolobo. Now, ṣé iṣẹ́ tí èèyàn ò ṣe wà tó jẹ́ wípé ọmọ tóbìnrin yẹn kó lọ fúnra ẹ̀ ní òfọwọ́ rẹ̀ dá padà fọkùnrin?
Ah. Tó bá jẹ́ ti èmi tiẹ̀ rò pé ẹ fẹ́ sọ nípa ti àtọ̀ yẹn ni.
Àtọ̀kọ́ mò ń sọ.
Tó bá jẹ́ nípa ti àtọ̀, màá lọ síbẹ̀ fún yín, ṣùgbọ́n nípa ti ọmọ yẹn tí wọ́n kó lọ yẹn, ṣé ẹ rí gbogbo àwọn ọmọ yẹn náà máa sick.
Ah, áńgẹ́lì tó ń pínrẹ̀ dà bá mú ire mi ń bẹ lọ́rẹ́ o.
Bí oríṣiríṣi àìsàn bá ti ń dé bá wọn, kò síbi tẹ́ bá gbé wọn dé, mo fẹ́ rí bàbá mi. Kò síbi tẹ́ bá gbé wọn dé, mo fẹ́ rí bàbá mi. Àfi tán bá fojú kan bàbá wọn ká.
Ẹ dúró bàbá, ṣé è ṣe aláwìyé lẹ̀ ń kà fún mi? Lórí gbogbo nǹkan tí mò ń sọ yọmọ yìí, àbí ọmọ jẹ pé aláwìyé.
Bàbá, Àwọn àgbà ní dánwò ló bí ìyá ọ̀kẹ́.
Ẹ jẹ́ ń dẹ́n wo, ṣé kí n dẹ́n wò?
Bẹ́ẹ̀ ni bàbá, tó bá jẹ́ pé ti ẹyin tẹ́ tiẹ̀ ń sọ yẹn ni, ṣèbí kinní yẹn kàn rí bí omi kò tíì.
Á tiẹ̀ Ṣe abẹ́rẹ́ yẹn wọ́n ti fún un, abẹ́rẹ́ yẹn wọ́n ti ṣe gbogbo nǹkan, kò lè bímọ mọ́. Ìyẹn ti lọ bẹ́ẹ̀, torí kinní yẹn ti ní í ṣe pẹ̀lú nǹkan kinní kóró ẹ̀pọ̀n rẹ̀.
Ọmọ ẹ̀.
Ó ti ìyẹn ti lọ, ẹ ti gbẹ tó pa gbogbo sẹ́ẹ̀lì yẹn, ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ ṣe ni pé láti jẹ́ kí ọdọ́mọ padà.
Kọ́mọ yẹn padà, bàbá á padà.
Á padà.
Á padà lógo ti Ọlọ́run.
Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò báyìí, ẹni tí wọ́n wà bí mo ṣe ń yọ ọ̀rọ̀ yìí, olúkálùkù máa rí tiẹ̀ mú nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí wọ́n fún láàmì ìkórìíra ńkọ́? Mi wà, àmì ìkórìíra ń bẹ lára ẹ̀. Ah, ìkórìíra.
Àìsàn burúkú ní tí ò dáa ni sà.
Kí ni kàtà máa wá sí?
Bàbá, ẹ jẹ́ kí n tiẹ̀ kúkú là yẹn hàn yín. Sẹ́rí àmì kórìíra, nǹkan mẹ́ta péré ni.
Bíbò.
Tẹ́ bá fẹ́ mú kúrò lára ènìyàn, ẹ wá àgbọn mẹ́ta. Oríta mẹ́ta ló ń dààmú àlejò sà. Ẹ kàn wá omi inú àgbọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kẹ́ dà á sínú abọ́ kan. Mo fẹ́ ṣí fún yín ni o. Bọ́kẹ́tì tuntun tí wọn ò lò rí, ẹ lọ da omi sí tó fẹ́ fi wẹ̀. Onísàmù, ẹ wá da omi àgbọn yẹn sí. Ẹ bá ti da sí tán, eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá ewé tàbí kankan. Ẹ wá lọ wá pure aṣọ white tí ò ní àbàwọ́n, tí ò ní stain, ẹ wá fi wé, ẹ wá fi di rọ́bà yẹn, ẹ di, ẹ máa fi di mọ́lẹ̀ báyìí, ẹ fi kankan di, ẹ gbé sọ̀rọ̀ láti àárọ̀ di àṣálẹ́. Tó bá ti di alẹ́, ẹni kí ẹni yẹn fúnra ẹ wá kó sọ wípé gbogbo àmì tí ń bẹ lára mi mo kà kó wá ká aṣọ ni. Wọ́n máa ń rí mi tí mò ń ṣe fún yàn bí gbogbo àmì tí ń bẹ lára mi mo kà kó wá ká aṣọ yẹn dànù, kó lọ́ọ́ fi omi yẹn wẹ̀. Ẹ ṣàkó padà wá sọ fún yín wọ́n ṣe rí. Gbogbo àmì tí ń bẹ lára ẹ̀ kó ká kó. Ó tán.
Ìkórìíra bá lọ.
Ẹ sà, àmì ni.
Àmì ìkórìíra.
Wọ́n fi sí lára ni.
Bàbá, ẹ jẹ́ n tó béèrè béèrè kan. Ẹnìkan pè mí, tó bá wà níbi tá a wà yìí sí òpó náà kẹrin, ẹ ti mọ̀ pé ó ti débẹ̀. Kí lẹ́ẹ̀ fi mọ̀? Ọmọ ń rùn. Ibi tó bá dé báyìí, ọmọ ń tirẹ̀ mọ́nú ilé ni, kò lórí ọ̀fẹ́ àti lọ bí iṣẹ́ mọ́. Bàbá, ẹ jẹ́ ká wá wò ó láì ní irọ́ kankan nínú, torí irú ẹni tó pè mí fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn yóò ti ná ọ̀pọ̀lọpọ̀ owó o. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tẹ́nìkan bá pè yín pé ẹ dákun, níṣòro kan, ẹ rántí pé ó ṣeéṣe kó ti ná owó kó tó di pé ó pàdé irú yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò dẹ̀ kì í judge bí èèyàn ṣe rí. Èèyàn lè judge pé, "Ah, ẹni yìí," you can never judge book by its cover, pé bẹ́ẹ̀ ni yìí ṣe rí torí pọ́ young lójú, irọ́ nípa kò níṣẹ́ kankan lọ́wọ́, ẹja tí ẹ̀ dánwò náà. Bàbá, ẹni tí ń rùn, kí la fẹ́ ṣe?
Ẹ ṣé bàbá. Sẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ fún yín sà, kò sí irọ́ kankan bẹ́ẹ̀ tó dá mi lójú. Sẹ́ẹ̀rí irú iṣẹ́ tẹ́ ẹ mú wá yìí, mi ò ní parọ́ tàn yín, mi ò lè fọwọ́ sọ̀yà lé lórí, torí wọ́n gbé irú ẹ̀ kan wá bá mi gbà tí mo wà lẹ́kọ̀ọ́. Mo lo ọmọ yẹn, just small girl, ọ́fíìsì ló ti ṣiṣẹ́. Tó bá ti lè wọnú ọ́fíìsì báyìí, àwọn tó kù á máa sá ni ohun wọ́n gbé wá. Mo lo gbogbo nǹkan tí mo mọ̀ pé mo lè lò.
Mo ń gbọ́ yín lọ.
Mo lò ó, kò Kò lọ.
Kò lọ.
Wọ́n tún padà wá bá mi. Mo tún wá sọ fún wọn wípé ká tún gbìyànjú another way. Ẹ má fún mi lówó mọ́. Tí mi bá ti gbowó lọ́wọ́ ènìyàn fún iṣẹ́ kan tí mi ò bá rí i pé ó true, mi ò gbowó, mi ò kún dá owó pé àyàn tó tún owó gbà lọ́wọ́ So mi ò mọ̀, mi ò mọ̀, mi ò parọ́.
Ẹ mọ̀ yẹn. Ọ̀dà. Ẹ jẹ́ ká wá wò ẹni tí wọ́n fún ní tẹ̀sán nǹkan. Ah, mo mọ̀ pé ẹ mọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yẹ èèyàn ibi kí ẹ ṣe ìwọ́ tó ẹ kà sáṣe báyìí, ẹ juwọ́, ìwọ́ tó ní tẹ̀sán lára ṣe áì áì tẹ̀sán áì bàbá tẹ̀sán.
Ó ti dóhun ìgbàgbé ẹni tó bá ní.
Tọkùnrin tí ó fi rí obìnrin tí nǹkan tára rẹ̀ ò fi ní le.
Bẹ́ẹ̀ ni, tẹ̀sán ni wọ́n máa ń lé síyàn lára rẹ̀.
Ó ṣeé ṣe.
Bàbá, ọmọ rí igbá kì í rí bí jókòó, kì í rí ìdí fi jókòó láéláé. Ọmọ rí gbàlà parí ẹ̀ sí. Tí ó bá jẹ́ pé tẹ̀sán ló mú ẹni yẹn sà, ẹni kí obìnrin wà nínú yàrá, kí n dán iṣẹ́ yẹn fún, kó padà lọ bá ẹnìyẹn sùn. Orí ibi tó bá ti lò yẹn ni kó wọlé.
Ní tẹ̀sán.
Tẹ̀sán, ọmọ rí gbá ni sà.
Kì í rí ìdí jókòó.
Kì í rí ìdí jókòó, ọmọ rí gbá ni. Ìtumọ̀ kì í rí ìdí jókòó yẹn ni pé nǹkan ẹ̀ yẹn a máa jọ tètè tó jókòó tó ṣe tẹkẹrẹ tí ò lè ṣe yẹn, á dìde ni.
Ọ̀dà iná mẹ́dọ̀, ẹ má bínú. Ọ̀dà, ẹni tí wọ́n bá wá tì í tó bá ní court case ńkọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà, wọ́n ní court case.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ọlọ́run tó máa yẹ court case tí ó yẹ dànù?
Bẹ́ẹ̀ ni sà.
Bí ìbò?
Ní bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tọ̀dọ̀ mi, méjì ló dá mi lójú.
Bí ìbò?
Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń pe kinní kan ní commanding sense. Ẹ sà, ohun tí ẹ bá ti sọ nípa ẹ̀, àrí bẹ́ẹ̀. So ó ní bẹ́ẹ̀ mi ṣe ń lò fún case yẹn. Orúkọ ẹni yẹn àti ti ìyá ẹ̀ ni mo need. Ó ní candle kan tí mo máa ń lò pẹ̀lú ẹ̀. Ẹ sà, mo ṣe fún ẹnìkan ní ọ̀rẹ́ yìí sà. Ìyẹn wọ́n tì má lé ní o, ọ̀rọ̀ kò tí ì di ọ̀rọ̀ ní kóòtù lọ. Wọ́n tì má lé ní o, kò gbà kí ọlọ́pàá yẹn mú o wá sákàkiri, wọ́n sákàkiri. Mo ní kó fira ẹ̀ lẹ̀ kí wọ́n arrest ẹ̀. Ah, ó ní case ńlá mà ní. Mo ní jẹ́ kí wọ́n arrest ẹ̀. Bọ́n ṣe arrest ẹ̀ náà, wá pè pé wọ́n ti mú òun, wọ́n ti gba fóònù lọ́wọ́ òun. Ẹ sà, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló bọ́ta. Bó ṣe bọ́ta báyìí, ó lóun fẹ́ mọ wòlíì yẹn.
Mo jẹ́rìí yín.
Tó bá jẹ́ case tó ti jẹ́ kóòtù, tó ti jẹ́ case pé a wà lórí case, orí bẹ́ẹ̀rì la parí ẹ̀ sí.
Orí Orí bẹ́ẹ̀rì.
Orí bẹ́ẹ̀rì. Ẹ sà, kó fi sẹ́nu bàtà bá parí ẹ̀ tán, kó lọ. Ẹni tó bá fẹ́ lò ó, àbí bóyá ẹni tó ní case o, tàbí ẹni tó bá fẹ́ lọ ní àti ìpàṣẹ ìlọsọ̀hún, tó bá débẹ̀, kó jókòó. Àìfọ́hun ní tipẹ́pẹ́, gbogbo wọn á pẹ̀jẹ̀ kú.
Bàbá, ṣé ẹni ṣé ẹ máa pọ̀jẹ̀ máa pọ̀jẹ̀ yìí, èmi náà iṣẹ́ yẹn, bàbá, mo jẹ́rìí yín. Ṣé ẹni
Ohun táwọn kan fi ń parọ́ fáwọn ènìyàn nìyẹn.
Bá gbé kámẹ́rà sí yẹn.
Èmi ò ní parọ́. Ní táwọn kan fi ń parọ́ fáwọn ènìyàn nìyẹn. Ní tí Bíbélì bá máa ṣe, jẹ́ káwọn èèyàn mọ̀ pé Bíbélì ló ṣe lè. Ní tí ewé àtegbò bá ṣe, kò ń ṣe agbára ẹ̀ ló fi ṣe. Lúùkù nínú Bíbélì, olóògùn ni. Olóògùn ṣèbí ìwé Lúùkù là ń kà yìí.
Bẹ́ẹ̀ni.
Olóògùn ni Lúùkù. Á parí ògùn tán, ìyẹn ò ní kí Jésù má tẹ̀lé, kó má kó lé kó lé.
Jésù kò fi Lúùkù ṣeré, ọfọ fún Lúùkù.
Ẹ bàbá mi, kò fi ṣeré. Àwọn tí inú ẹ̀ jìnnà sí Ọlọ́run, Inú wọn jìnnà, wọ́n wá fi ojú fẹ́. So ẹ jẹ́ àsọ òtítọ́, bàbá, nípa ewé àti egbò, Ọlọ́run jogún ẹ̀.
Ó dáa.
Ó ní àwọn tó dẹ̀ fi lé lọ́wọ́.
Mi ní forí ọ̀fẹ́ lẹ̀ láti lè treat yín privately, publicly.
Yes.
Máa forí ọ̀fẹ́ lẹ̀ láti treat yín privately. So tá a bá treat yín privately, kì í ṣe gbogbo èèyàn máa gbé yín lé lọ́wọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ n ṣe báyìí, ẹlòmíì ló jẹ̀bi, yóò wá gbé ẹjọ́ ẹ̀bi, yóò wá rò fún àwọn awárò bí ààrẹ.
Bẹ́ẹ̀ ni, fún wòlíì.
Fún wòlíì. Wòlíì náà tọ́jú ti rówó gbáǹsgbáǹs ní yọba di pé ẹni tọ́lẹ̀ bí bá jàre. Àwọn nǹkan yẹn wọ́n máa ń fà á, torí irú wòlíì bí irú tiyín báyìí, mo ti bákan náà pàdé rí fúnra mi ní lọ́ọ̀dún ẹ̀ mọ̀ ìgbà tí kinní yẹn ti pọ̀ jù. Iṣẹ́ tiẹ̀ náà tó lágbára gan, wọ́n bá gbéṣẹ́ lé nǹkan báyìí, wà láìta láì jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin báyìí. Ah. Torí mi ìfẹ́ wá sọ́dọ̀ àwọn wòlíì irú àwọn èèyàn báyìí due to many reasons. Àwọn tó mọṣẹ́ nínú wọn ò wọ́pọ̀. Ìmíì wà bó ṣe gbaṣẹ́ tiẹ̀ bí àwọn tọ́lọ̀ máa ń raṣẹ́ lọ́dọ̀ àwọn road safety àbí kí náà ń pè wọ́n, àwọn spiritual store.
Ẹ wọ́n lọ ń ra wọ́n send ẹ̀. No.
Ẹ jẹ́ ń ṣe báyìí, bàbá yìí, mo fẹ́ jẹ́ gbàgbé kámẹ́rà sí, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ranjú mọ́ wọn. Ẹ ti rí wọn báyìí. Mi ò treat wọn publicly, I want to treat him privately, torí wípé ẹni tó pè mí fún wọn kò pè mí fún wọn ní ìpè ó ti ṣiṣẹ́ fún wọn ni. Tèmi gan tó dẹ̀ ti ṣàlàyé fún mi, ṣùgbọ́n ẹja fi bẹ́ẹ̀, ẹja fi mọ́ bẹ́ẹ̀. So kì í ṣe nǹkan publicly ni, bàbá.
Yes sir.
Mo mọ̀ wípé Ọlọ́run ọba ní máa ṣe nǹkan. Iṣẹ́ pọ̀ tẹ́ ẹ ṣe o.
Kò sí wàhálà sir.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo iṣẹ́. Fún mi nọ́mbà, fún mi nọ́mbà, fún mi nọ́mbà. Èèyàn mélòó mo fẹ́ fún nọ́mbà yín? Fún mi nọ́mbà, fún mi nọ́mbà, fún mi nọ́mbà. Èèyàn mélòó mo fẹ́ fún nọ́mbà yín? Yóò ti pọ̀ jù. So that is why mo fẹ́ kí gbogbo ẹ̀yin yẹn níbikíbi tẹ́ ẹ bá wà. Bàbá, ẹ mọ̀ mọ̀ ṣe.
Àṣẹ lọ́nà.
Ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ tẹ́ ẹ gbé dání ò ní dàrú.
Àmín Jésù.
Ìwé ọmọ jẹ́.
Àmín Jésù.
Egbò yóò dẹ̀ mọ́ gbà lọ́wọ́ yín.
Àmín Jésù. Àmín.
Inú mi dùn torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan tún mọ ewé àtegbò ju yín lọ, ṣùgbọ́n ọwọ́ wọn ò kì í ṣiṣẹ́. Àbẹ́ mọ̀pọ̀ ọwọ́ ni kínní.
Ọwọ́ ni.
Ọwọ́ ẹlòmíì ọ̀bára kò bá nǹkan mu. Tí ẹ bá ọ̀rọ̀ obìnrin ni, tóbìnrin mi bá kó Maggi 50 sínú ọbẹ̀, wàlẹ́ ọbẹ̀ yẹn ò ní dùn. Ẹ̀yin obìnrin, ẹ má bínú o, bàbá. Ǹjẹ́ sẹ́ mọ̀ pé ọbẹ̀ 5,000 dùn ju ọbẹ̀ 10,000?
Ó bẹ́ẹ̀ ni sà.
Ẹ àwọn obìnrin yóò ti mọ iye obìnrin.
Ọwọ́ ni.
Ọbẹ̀ 20,000 kò dùn tó ọbẹ̀ 3,000. Torí ọbẹ̀ 3,000 yẹn, obìnrin yóò ti rò pin pé 3,000 ni bàbá ìgbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ kó tó di àìgbọ́dé lálẹ́. Ṣùgbọ́n bọ̀ 30,000, ọ̀rà ẹja òkú èkó, ẹja ọmọ kinní kan, gbogbo ẹ̀wà tí ẹ̀wà ní nítumọ̀ mọ́, ìjẹkújẹ gbogbo ẹ̀wà padà jẹ. Torí ìdí èyí mo ṣe ń kí gbogbo wa níbikíbi tá a bá wà nílẹ̀ yìí àti ní diaspora, pàápàá jùlọ mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ẹ má bá wa gbọ́ ìkànnì Yorùbá Dùn Online TV jákèjádò gbogbo àgbáláyé. Mo mọ̀ pé ètò yìí yóò há dìmọ̀ value iṣẹ́ wa, torí pé irú àwọn bàbá báyìí mo ti ń wá wọn ti pẹ́. Wọ́n yìí sábà wọ́n máa ń sọ wọ́n láwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa ń parọ́ ni o. Ẹ rèé wòlíì mi kí dàda kí wòlíì látòkè kọkàn ilẹ̀ kò dé tàbí ìkókó ṣiṣẹ́ fún yẹn kò píkì.
Láéláé.
Kí èèyàn jẹ́ dàda, kí irun jẹ́ dàda látòkè kò délẹ̀. Bàbá, ẹ lọ mọ́sẹ̀ ń wà. Ẹ̀yin lẹ́yìn ọ̀kọ́ wẹ̀. N lè wọṣẹ tó jẹ́ wípé mo ti wẹ̀ kan lọ́jọ́ kan, àwọn tí ń lé mi kiri yàtọ̀. Ẹ̀rọ ìdígbẹ́ mọ gbọ́ gbàgbàgbà lórí páànù lóru.
Láéláé.
Àmì fẹ́ yẹn. Àwọn ọṣẹ tí ó jẹ́ ọṣẹ normal normal, kì í ṣọṣẹ tó yẹ kó ọmọ gbọ́ kéré o, kéré.
Ẹ̀rọ ayọ̀.
Ara yọ ẹ̀mí àwọn ọṣẹ tó mọ gbọ́ kéré iyọ̀ rẹ o, èmi ọ̀fẹ́.
Láéláé bàbá.
Àwọn ọṣẹ tó cool tó yẹ pé ìrànlọ́wọ́ yọ̀rọ̀ àmọ́ wá, èmi ọ̀fẹ́ ọṣẹ wùrùwùrù inú páànù. Ọbẹ̀ inú kòkò lèmi fẹ́. Tẹ́yìn náà bá fẹ́ ọbẹ̀ inú kòkò, ọbẹ̀ inú kòkò lèmi fẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pè mí. It will add value to our programs very well. Bàbá, mo kí yín, ẹ mọ̀ mọ̀ ṣe. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ẹ wo iléeṣẹ́ tí mò ń polówó, àwọn Renish Reshape Limited, òun rèé o. Ẹ wo awógbá àrùn, àwọn náà ṣe o. Ra ìwọ́kàn ráwò. Ẹ̀yin tẹ́ máa ń pè mí pé ẹ ní ìdí àwọn nǹkan nǹkan ṣe ń àgọ́ ara, pé kẹ́ ẹ mọ̀ nǹkan tí ń ṣe yín, awógbá àrùn rèé, awógbá àrùn, ẹ rà á. Ẹ̀yin tẹ́ máa ń pè mí wípé ẹ mọ̀ nǹkan tí ń ṣe nínú àgọ́ ara, ẹ rà á. Ẹ wo BP lélẹ́yìn, ó ní BP knockout organic, organic, ewé àtegbò ni wọ́n fi ṣe. Iléeṣẹ́ Renix tí ń bẹ nílùú Ìjẹ̀bú Òde, àwọn náà gbé jáde. Ẹ jẹ́ ń pe fóònù nọ́mbà wọn. Mo ti pe fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan, màá tó fóònù nọ́mbà wọn pè sórí ètò mi.
Mo fẹ́ kẹ́ ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ lọ sọ́dọ̀ wọn, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n. Àwọn iléeṣẹ́ Renix, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe lọ́dọ̀ wọn. Renix Reshape Limited, ẹ wò, ẹ bá fẹ́ tẹ bá fẹ́ pè wọ́n, ẹ wò, àwọn náà ni wọ́n ṣe rí diabetes yìí. Ẹ wò ren diabetes yìí fún ìtọ̀ ṣúgà. Ẹ wọ́n tó ń tọ́lẹ̀ ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́jọ kílẹ̀ tó mọ́ tẹ̀sí rí báyìí láì sọ pé ó mu bíà. Ẹ̀wọ́n tó ẹni tí bá mu bíà, tí bá ń tọ̀ lẹ́ẹ̀mẹ́jọ, ẹ̀mẹ́fà kílẹ̀ tó mọ́, bíà tó mu nípa onídàlámù ó rèé o. Omi ló fi lò ó, kì í ṣe pé bóyá pé lọ́ba ti wá ra oògùn eléyìí tó lọ́ mọ́ fi trọ́fì lò. Wọ́n fi trọ́fì lélẹ́yìí o, torí ẹlòmíì bàjẹ́, bó fẹ́ lo paracetamol, trọ́fì ni ó fi lò. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ lo Phensic lásán, wàhálà ẹ̀, trọ́fì ni ó fi lò. Ó ń yà yín lẹ́nu. Ẹ wo Pure Herbal yìí, Vision Boost yìí, ojú ló wà fún ẹni tí ojú rẹ̀ tí ò bá ṣe déédé tàbí tó bá ní ìpèníjà ojú díẹ̀díẹ̀, òun ló wà fún. Ewé àtegbò ni wọ́n fi ṣe. Ẹ máa pè 070, òun nọ́mbà wọn rèé o, 070 ní nọ́mbà wọn, 07054489346. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi pè wọ́n ní iléeṣẹ́ Renix Reshape Limited. Wọ́n wà nílùú Ìjẹ̀bú Òde. Zero nọ́mbà wọn tó lélẹ̀, 07053356434, nọ́mbà wọn nu. Torí ẹ̀ ló jẹ́ kí n ra máa farabalẹ̀ pé 09065245898, tàbí kẹ́ tó pe nọ́mbà yìí, 0816697156, tàbí kẹ́ pe ọ̀gá pátápátá, ẹ lè message wọn, ọ̀gá pátápátá, fún ẹ̀yin tẹ́ wà ní diaspora, kápá jùlọ ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà. Kò síbi tí wọ́n lè gbé dé, ní New York, ní Oklahoma, ní South Dakota, North Dakota, ẹ̀yin tẹ́ wà ní New Jersey, ẹ̀yin tẹ́ wà ní kílókọ rẹ̀, Indianapolis lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo mọ̀, ẹ lọ, ẹ pè wọ́n, +18328989610. Ẹ jẹ́ tó pè lẹ́ẹ̀kan sí, +1832988 898 9610, +18328989610. Iléeṣẹ́ Renix Limited òní ẹ ti gbọ́ tán yẹn. Mo kí wa níbikíbi tá a bá wà. Ẹ jẹ́ kí a ṣe kinní kan. Máa treat bàbá yìí privately ni, máa gbé kámẹ́rà sí wọn lójú. Mi ò lè treat wọn publicly torí pé irú àwọn èèyàn yẹn, wọn iṣẹ́ tó wúlò fún ọ̀tọ̀ọ̀tọ̀ ni iṣẹ́ tó wọ́n wúlò fún. Bàbá.
Yes sir.
Ẹ̀ ń tán náà lójú oorun kọ́?
Ah, ó wà.
À ń nà yẹn ní o.
Ẹ jẹ́ kí ìyàwó mi yìí sí ẹ̀yìn ẹ̀kẹ́ wò.
Wọ́n nà wọ́n lójú oorun. Ẹ ń nà ìyàwó yín lójú oorun, ẹ dẹ̀ sùn sẹ́gbẹ̀ẹ́ wọn.
Wọ́n á nà ẹni tó nà, ẹ̀gbọ́n ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí ó fi gbogbo máàkì yẹn hàn mí, mo wá sọ fún pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó máa padà wá bẹ̀. Ó wà.
Ṣé ìyàwó yín ẹ lè wá, ṣe lè wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ má jẹ́ kí ẹ má bọ̀ wá jókòó sí.
Dìde.
Ẹ má bọ̀, ẹ bá gbàgẹ́ ẹ wá jókòó sí bíbá. Ẹ má bínú, ẹ má sí ẹ̀yìn ẹ̀ sí ẹ̀yìn o. Ẹ kàn fẹ́ mọ kàn fẹ́ wó, ẹ kàn má bọ̀ ni. Wọ́n nà wọ́n
Àwọn Bẹ́ẹ̀ ni sà, the same person.
ojú oorun? Gbàgà wà, ẹ̀ńtàn bá dẹ̀nà látọjú oorun, kì í sọ̀rọ̀ hospital.
Kì í sọ̀rọ̀ hospital sà.
Ẹ wá jókòó báyìí. Mo kí yín o. Wọ́n nà yín látọjú oorun?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe sùn ní òru ọjọ́ yẹn, mo ṣáà wá lálàá yẹn. Bí mo ṣe lálàá yẹn lójú àlá, mo wá rí i pé ẹ̀gbọ́n mi pẹ̀lú àwọn tó ń lé mi lójú àlá yẹn. Mo wá béèrè pé, mo ṣáà wá dúró, mo ní, kí ni mo ṣe fún yín tẹ́ fi ń lé mi kiri, tẹ́ fi fẹ́ pa mí? Ó ní ibi ilé ọkọ tí mo wà yẹn, ó lóun ti sọ fún mi pé èmi ò gbẹ́dọ̀ lọ síbẹ̀ lọ fẹ́ ọkọ, pé mo ní àyà, mo padà lọ síbẹ̀, mo lọ, mo yẹ tún lọ fẹ́ wọn ńbẹ̀. Ah, mo ní èmi ní tèmi, mo níbi tí ibi tí màá darúgbó sí lèmi ti wà yẹn, mo ní èmi níbi míì tí mo tún fẹ́ lọ dẹ́ni ibi tí mo ti lọ. Mo ní ẹ̀yin náà lẹ mú yín fún mi lọ́jọ́ yẹn pé kí n fẹ́, kí n ṣe gbogbo ẹ̀. Mo ní at last, mo ló padà dàrú náà ni. Mo ní sọ, mo ní eléyìí náà, mo tún fọwọ́ mi yàn, mo ní ẹ tún lé mi, ẹ jẹ́ kí n ní ìsinmi. Ó ṣe wá nà mí lójú àlá yẹn nìyẹn. Ó nà mí, ó nà mí, mo sáà ń sunkún, mo ṣe sunkún báyìí, mo kàn jí sáyé ni.
Látọjú àlá, àpá rẹ̀ dẹ́yìn hàn lójú ayé.
Lójú ayé sà.
Ayé wọn máa níkà o, ayé wọn máa níkà o, ee ọmọ ayé wọn máa níkà o, à bàbá máa fi wá fáyé mú. Wọn náà wọn látọjú oorun.
Bẹ́ẹ̀ ni sà.
Àpá rẹ̀ dẹ́ hàn dúdú ayé wà lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ ni sà.
Àpá ẹ̀ wà lẹ́yìn mi.
Ọ̀rọ̀ ilé iṣẹ́ ọ̀rọ̀ dókítà mọ́.
Ẹ sà, kò ń ṣe ọ̀rọ̀ dókítà, agbára ló ń kápá ẹ̀.
Ẹ bó lẹ ṣe wá ṣe?
Ẹ sà, àgbọn ni.
Àgbọn tó ní wàhálà tó dé, Ọlọ́run àgbọn.
Àgbọn ni sà, abẹ́rẹ́ 21, blade 21, ó ti tán.
Àgbọn.
Abẹ́rẹ́ 20.
Abẹ́rẹ́ 21, blade 21.
Àpò àwọn tó kù mọ́, ó tán, àparí ẹ̀.
Gbàtàn wá náà látòjú oorun dójú ayé, ẹ̀gbọ́n yín wà lára wọn?
Ó wà lára wọn, ọmọ bàbá mi, kì í sọmọ ìyá mi.
Èèyàn mélòó lọ́nà yìí?
Ah, àwọn tó tẹ̀lé mi lára àwọn mẹ́ta ni, but òun nìkan ni mo dá mọ̀ lára wọn. Mi ò mọ àwọn tó kù. Ìgbà tó nà mí lójú àlá yẹn, àwọn tó sì kún wá wọn ìkan pẹ̀lú wọn tó tún nà mí, kì í sòun nìkan náà. Ìgbà tó nà mí ẹ̀kẹta wọn yẹn wá sá sẹ́yìn, wá sá sẹ́yìn. Mo sá ń sunkún lójú àlá yẹn, mo kàn jí sáyé ni, àpá ẹ̀ wá wà lẹ́yìn mi.
Ọ̀rẹ́, ẹ jẹ́ ká wò dáadáa. Ẹnu ẹ̀gbọ́n yín yẹn ti wá padà báyìí, ó ti wá bẹ̀yìn, bó ló ṣe ṣẹlẹ̀?
Tó bá rí mi gan ló máa kọ́kọ́ kí mi. Tó bá rí mi, ọkùnrin ni, ọmọ bàbá mi ni, òun ló ń kọ́kọ́ kí mi. A kì í kíra tẹ́lẹ̀ lójú ayé. Ìgbà tí mo fẹ́ daddy, tó ní mi ò gbẹ́dọ̀ fẹ́ wọn, mo ní òun ni màá fẹ́. Ìgbà tí mo lálàá yẹn tá tó ń dẹ̀ ṣe gbogbo kan yẹn, tó bá rí mi, wọ́n máa kọ́kọ́ kí mi, àbúrò ẹ pẹ̀lẹ́, ẹ ká sùn sà.
Bàbá.
Yes sir.
Ṣe wá bẹ̀bẹ̀?
Àkọ́kọ́ nìyẹn.
Ewu lẹ́lẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì, fẹ́ra má fẹ́ra náà ni. Ọkọ mo ní kí ọkọ lọ wá ring wá, àṣìṣe sí wàá fi sọ́wọ́ ìyàwó ẹ̀. Tó bá ti wà lọ́wọ́ ẹ̀, kò sí ní tó lè yà yín. Ẹ sà, ó ra ring yẹn wá, mo gbàdúrà sí ring yẹn, mo parí bí mo fẹ́ ṣe sí, mo fún ọkọ, ó yá, kì í sí ọwọ́ ìyàwó ẹ̀. Ó kì í sí ọwọ́ ìyàwó. Òru náà lọ yọ ring yẹn lọ́wọ́ ẹ̀. Òun á dúró síwájú ẹ̀ báyìí, wọ́n ní àní kò mọ̀ sí ó ló fẹ́ sí. Wọ́n gba ring yẹn lọ́wọ́ ẹ̀ lóru lójú àlá, wọ́n wá bẹ̀rẹ̀ sí nà. Gbà tí ilẹ̀ mọ́, ó wá kó gbogbo àpá yẹn wá bá mi nílé.
Sáwọn náà tán ni? Ọ̀tọ̀ tán ni?
Ọ̀tọ̀. Ẹ sà, láì fàrọ̀gùn, mo ní mo fẹ́ mọ ẹni tó ṣe ẹni tó nà ẹ̀yìn, mo fẹ́ mọ̀. Sunday ní bá ṣe kúrò láti church, mo délé, mo kàn rẹ́ẹ̀sì sórí sí àná, mo kàn rí ẹni yẹn wọlé wá ń pack àwọn ẹrù tó wà nílé mi. Ah, mi ò ní agbára láti dìde, mi ò dẹ́sùn. Mo wá sọ fún pé kí ló dé tó fi ń pack ẹrù ilé mi? Kò sọ̀rọ̀. Àwọn àlejò ń bọ̀. Àwọn àlejò tó ń bọ̀ yẹn, ó ti rí wọn pé àwọn àlejò ń bọ̀. Ẹ sà, ó ní èmi ni mi ò jẹ́ kó ń rí iṣẹ́ tó ń ṣe ṣe àbí. Ó kàn di àṣà ni. Ó wá fi ìkó yẹn, ìkó ẹnu àṣà yẹn, ó wá fi gún mi báyìí. Ó kàn fò jáde. Bó ṣe fò jáde bá, àwọn àlejò yẹn kàn wọlé ni. Mi ò dẹ̀ sùn, kò ń sí pé mo sùn. Ibi tó fi kíní ẹnu gún yẹn, ó wá bẹ̀rẹ̀ sí wọ́ọ̀rì mi. Mo lo àwọn bí àpòrò bí mélòó kan, ó lọ. Ẹsẹ̀ àgbà tó máa di alẹ́ ọjọ́ kejì, lọ gbé babaláwo yẹn wá. Ó ní sí ọmọ kékeré yìí, ó lóun mọ̀ pẹ́ni tó Bẹ́ẹ̀ sà, ó lóun mọ̀ pẹ́ni tó dà ẹ́ láàmú lélẹ́yìn.
Lójú àlá náà ni.
Oní ká lóun mọ̀, òun ò ní múra wá. Mi ò mọ tá ń pè kíní yẹn bí ìṣó lórí àwọn babaláwo lónìí. Ó wá gbé sórí igi, ó ní tóun bá ti kàn án, òun kan ẹ̀mí ara òun aláìsí èmi nìyẹn. Bó ṣe fẹ́ kàn bá mi ò mọ ohun tó fún mi lágbára. Mo kàn gba kíní yẹn lọ́wọ́ ẹ̀ báyà tí mo jù báyìí, bí mo ṣe gbé báyìí tí mo já mọ́lẹ̀ báyìí. Ẹ sà, ẹ mọ ohun tá a máa ń pè ní
Wrestling.
Oògùn kan náà ló tún jẹ́ bẹ́ẹ̀, máa ń lù ṣe mọ́ tá máa fi ń
Ah, àgbẹ̀fúyẹ́.
Ẹ̀ẹ̀méje pé.
Aluwo.
Ẹ̀yẹ sà, ẹ̀ẹ̀méje pé gbì, òun fúnra ẹ̀ ló ń gbéra ẹ̀ o. Bó ṣe máa dẹ́lẹ̀ keje bá kan wá bá mi ni, ó ní òun ti surrender, pé kí n jọ báàgì tó gbé wá yẹn. Mo wá wọnú ẹsẹ̀ àṣà méjì tó àṣà tó wọlé yẹn, mo wá bá ẹsẹ̀ inú ẹ̀ bí wọ́n ṣe fi mọ̀ ẹ́ lẹ́nu. So ó ní iṣẹ́ tá a máa ń ṣe, ẹni tá a bá nà lójú àlá bẹ́ẹ̀ yẹn, tá a bá ti ṣe iṣẹ́ yẹn fún àgbọn pẹ̀lú àwọn blade àti kinní yẹn bá ti parí ẹsẹ̀ tẹ́rín tí ọ̀nà tínrín tí ẹsẹ̀ ń gbà la parí ẹsẹ̀, àfi tí ẹnìyẹn bá fẹ́ kí Ògúnládé pa òun lókun. Ó ti tán. Tí ó bá ti mọ̀ pé òun ò fẹ́ kú lọ́dún yẹn, kò ní ṣe ẹnìyẹn níbi mọ́ láéláé. So dájú.
Ọ̀dà, mo kí gbogbo wa jákèjádò gbogbo àgbáláyé níbikíbi tí a bá wà káàkiri. Ẹ ti rí báyìí, a mọ̀mọ̀ ṣe yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ ṣé o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe bá wa wò ó.
Renix Reshape Limited, ilé iṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.